Ètò ìjíròrò òwúrọ̀ ló tún gbòde.
Ètò yìí ló
Ẹ jẹ́ kí máa fi eléyìí kí yín káàbọ̀, kí n sì tún máa fi kí yín pé ẹ kú àmójúbà.
Ètò tó kọ́ni lọ́gbọ́n, tó fúnni lóye, ó gbàṣà lárugẹ. Ètò ìjíròrò òwúrọ̀.
Ètò yìí ló ní ládùn ṣẹ́gbọ́.
Kaftan Television ni ẹ máa wò.
Àṣẹ.
Ìjíròrò òwúrọ̀.
Gbogbo ìkan pàtàkì láwùjọ lẹ máa bá níbẹ̀. Gbogbo ohun tẹ́ fẹ́ mọ̀ nípa wọn ni wọ́n máa sọ.
Most of àwọn ọmọ tó wà talented tó ní a lot láti offer society.
Ẹ máa wo ìjíròrò òwúrọ̀.
Pẹ̀lú Ọlá Ọ̀nàbánjọ lórí Kaftan Television Yorùbá, níbi tá a ti ń ṣàfojúsùn ayé tó rẹwà.
Akọ́tún ètò ìjíròrò òwúrọ̀ lórí Kaftan Television Yorùbá tiyín.
Ẹ má yí kúrò ńbẹ̀ o.
Ẹ máa wo Kaftan.
Kábíyèsí rẹ̀ Olúwa, ọba tó fi mọ́lẹ̀ ṣaṣọ bora. Kábíyèsí rẹ̀ Olúwa, ọba tó fi mọ́lẹ̀ ṣaṣọ bora. Kí ló fi ṣaṣọ bora? Ó fi mọ́lẹ̀ ṣaṣọ bora. Ayérayé, ó fi mọ́lẹ̀ ṣaṣọ bora. Kí ló fi ṣaṣọ o? Ó fi mọ́lẹ̀ ṣaṣọ bora. Ọlọ́run nínú àwọn ọ̀run, ó fi mọ́lẹ̀ ṣaṣọ bora. Mo ní àrá ń sán, atẹ́gùn fẹ́, ìjì ń jà kò gbé wa lọ. Ó yẹ ká dúpẹ́, ó yẹ ká dúpẹ́,
Ó yẹ ká dúpẹ́, àrá sán, atẹ́gùn fẹ́, Ọlọ́run, ìjìjà kò gbé wa lọ, ó yẹ ká dúpẹ́.
Ìyanu lórúkọ rẹ̀.
Lórúkọ bàbá mi.
Ayérayé,
ìyanu lórúkọ rẹ̀.
Bàbá mi.
Ó ṣeun ló ṣeun tẹ́nìkan ò lè ṣe. Ìyanu lórúkọ rẹ̀.
Ìyanu lórúkọ bàbá.
Ìyanu lórúkọ rẹ̀.
Ìyanu lórúkọ Jésù o.
Ìyanu lórúkọ rẹ̀.
Ìyanu lórúkọ rẹ̀.
Ìyanu lórúkọ rẹ̀.
Ẹ ti mọ̀ pé ní gbogbo àwọn àyájọ́ ọjọ́ ìsinmi báyìí, orin ọpẹ́, orin yìí náà la fi máa ń bọ́ sórí ètò. Bí mo sì ṣe ń kọ́ lọ yẹn, ẹ̀yin náà máa bá ń kọ́ nìṣó. Mo ti wá kí yín kú àmójúbà àkọ́tún ètò ìjíròrò òwúrọ̀ lọ́jọ́ tèmi lórí Kaftan Television Yorùbá tiyín. Orúkọ tèmi Ọlá Ọ̀nàbánjọ, Ayọ̀lúwa ṣeun ńlá fún mi. Bẹ́ẹ̀ dẹ̀rẹ́, ẹ ti mọ̀ pé tí ẹ bá ti rí wa ní gbogbo àwọn àyájọ́ ọjọ́ tá a wà yìí, àwọn àti àwọn ìránṣẹ́ Ọlọ́run alààyè náà làjọ máa ń wá. Ṣé wọ́n ìránṣẹ́ Ọlọ́run tá a jọ sọ̀rọ̀ lé ní àjọ dé ní ẹ ti ń gbọ́ ohùn wọn bí wọ́n ṣe ń ṣe ìyanu lórúkọ bàbá, nítorí pé wọ́n kò wá fún wa lọ́pọ̀ yanturu lénìí ni ẹ òun ni mo ṣe jẹ́ pé àjọ dé ni bàbá wa náà lájọ ṣé rí gbogbo ọ̀rọ̀ ọmọràn tẹ́ ẹ̀ gbọ́ lẹ́nu tèmi lénìí, ẹnu bàbá wa náà lẹ́ẹ̀tì gbọ́. Bàbá wa, ẹ káàbọ̀ sórí ètò ìjíròrò Ẹ rọra sa.
Ẹ ṣé olóòtú. Ẹ ṣé.
Gbogbo ilé ń kọ́?
Ilé wà láìlẹ̀ àti àlàáfíà. Ẹ̀yin náà ń kọ́, olóòtú?
Àdúpẹ́ sá, àdúpẹ́ sá. Bàbá wa, ẹ jọ̀ọ́, ẹ bá mi dárúkọ orúkọ yín, àpèjá ẹ̀ tèmi bá ní n pè, mo lè mọ̀ọ́mọ̀ pè tààrà. Àti ilé ìjọsìn àti gbogbo ibi tí ilé ìjọsìn yín wà, ẹ bá mi ṣàlàyé ẹ̀ fáwọn aráalé.
A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run.
Olúwa ṣeun sá.
Orúkọ mi gẹ́gẹ́ bí ìrìjú Olódùmarè ní Apostle Prophet Adékúnlé Peter Tella. Mo wá láti inú ìjọ Christ Evangelical Apostolic Church tí ó wà ní Ayọ̀bọ Ìpájà.
Olúwa ṣeun sá.
A dúpẹ́.
Iṣẹ́ ìránṣẹ́ á máa tẹ̀síwájú.
Àmín Ọlọ́run, àmín Ọlọ́run.
Ẹ̀yin aráalé, ẹ ti gbọ́ láti ẹnu bàbá wa. Wọ́n ti sọ ibi tí ilé iṣẹ́ ìránṣẹ́ wọn wà, wọ́n ti sọ orúkọ wọn fún wa. Gbogbo àwa tí a mọ̀ wọ́n dáadáa, ẹ ti pé, "Ah, bàbá ọ̀nà àrà nìyẹn o, bàbá ọ̀nà àrà nìyẹn."
Ẹ ṣé jàre olótù, mi ò rántí fi yẹn sí lẹ́ẹ̀kan.
Ẹ rántí fi sí.
Mo fẹ́ sọ pé AK bàbá ọ̀nà àrà torí orúkọ tó kárí gbogbo Ẹ ṣé jàre.
Tó kárí gbogbo ayé. Mo wà nú ẹ̀mí ni.
Ẹ̀mí mímọ́ ń ṣiṣẹ́ lọ́wọ́lọ́wọ́.
Ẹ̀mí mímọ́ ti bẹ̀rẹ̀ iṣẹ́.
Bẹ́ẹ̀ni, olótù.
Ẹ ti rí i pé bàbá ọ̀nà àrà, èmi àti bàbá ọ̀nà àrà lájọ wà lórí ètò ìjíròrò òwúrọ̀ lóòrè ní. Gbogbo nǹkan tẹ́ ẹ sì fẹ́ mọ̀ nípa bàbá ọ̀nà àrà tẹ́ ẹ tí ì mọ̀ tẹ́lẹ̀, Ẹ̀hún náà lẹ máa mọ̀ lénìí. Bẹ́ẹ̀ dẹ̀ rèé, Bàbá Ọ̀nà Àrà sì tún máa ṣiṣẹ́ Olúwa fún wa lórí ètò lénìí. Wọ́n máa fi ọ̀rọ̀ Ọlọ́run bọ́ wa. Wọ́n máa fi wá sí abẹ́ òjìji Olódùmarè. Ṣé ẹ ti wá rí pé gbogbo yín tí ẹ ti darapọ̀ mọ́ mi lórí ètò láàárọ̀ èní, ẹ ti ṣoríire. Bàbá wa.
Olótùú.
Ẹ rọra sà.
Ẹ ṣeun.
Ẹ jẹ́ n máa béèrè báyìí pé tí iṣẹ́ ìránṣẹ́ ti bẹ̀rẹ̀ láti ọ̀dọ̀ tiyín, ó ti ń lọ bí ọdún mélòó?
Tí mo dé orí àga ìwàásù pé ókè o, Ọlọ́run gbin ìjọ rẹ̀, ó yẹ kó ti tó bí ọdún 27.
Ah!
Yàtọ̀ sígbà tá a yìí wà ní orí pápá tá à ń kiri, including ìgbà tí mo wà ní St Paul Anglican Church ní Ayétòrò ní Yewa, torí Anglican ni bàbá àti màmá mi bí mi sí. Bọ̀ gbogbo ìgbà yẹn wọ́n ti rí i pé ohun tó wà lára mi ju ti Anglican lọ.
Ti Anglican lọ.
Ṣùgbọ́n pé Ọlọ́run plant ìjọ fi wá síbẹ̀ is about 27 years pẹ̀lú oore ọ̀fẹ́ Ọlọ́run.
Ọdún 27.
Bẹ́ẹ̀ ni, olótú.
Tọ̀ntọ̀n.
Bẹ́ẹ̀ ni.
Ah, ọmọ ọdún 27 gan lé ní bó bá jóbìnrin.
Ó ti lọ sílé ọkọ.
Yóò ti bí gbogbo ọmọ tán láyé ìsìn.
Bẹ́ẹ̀ ni, ó yàtọ̀ sáyé.
22 years wọ́n ti lọ ilé ọkọ. Kẹ́ tó mọ ohun tó ṣẹlẹ̀ láàárín ọdún 5, wọ́n ti bímọ bíi mẹ́rin.
Ọdún 15 ti ń lọ ilé ọkọ, olótú. Ọdún 15, ó ti 14 ti ń lọ.
Wọ́n ti lọ ilé Ṣẹ̀ráyé
Ibi táyé gbé délé ni.
Ẹ kú iṣẹ́ Olúwa sà.
Adúpẹ́ lọ́wọ́ yín.
Iṣẹ́ Olúwa. Ẹ ní kú sọ́nà bí èéfín.
Adúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Àmín àtẹ̀yìn náà. Àmín àtẹ̀yìn náà, olótú.
Lágbára Ọlọ́run. Iṣẹ́ ìránṣẹ́, ẹ jẹ́ n bèrè báyìí. Nígbà tẹ́ kúkú máa sọ̀rọ̀ lẹ́ẹ̀kan ní ẹ bẹ̀rẹ̀ láti inú ìjọ Anglican. Ibẹ̀ ni bàbá àti ìyá bí yín sí. Nísìnyí ẹ wà ní ìjọ Christ Apostolic.
Bẹ́ẹ̀ ni, Christ Evangelical.
Christ Evangelical.
Bẹ́ẹ̀ ni.
Ìjọ tiyín gangan tí Ọlọ́run fi ọwọ́ yín gbilẹ̀ ní.
Bẹ́ẹ̀ ni. Nípa oore ọ̀fẹ́ Ọlọ́run.
Christ Evangelical Apostolic Church.
Apostolic Church. Bẹ́ẹ̀. Ọ̀nà Àrà Miracle Center.
Ọ̀nà Àrà Miracle Center.
Bẹ́ẹ̀ ni mà, bẹ́ẹ̀ ni.
Kí lẹ ṣe wá bára yín nídìí iṣẹ́ ìránṣẹ́ gan?
Ẹ ṣe, olótùú.
Yes, sir.
Ìbéèrè tó ní agbára ni, torí pé tí n bá ní kí n bẹ̀rẹ̀ láti bẹ̀rẹ̀, a ò lè sọ ọ́ tán. Mo sì tún ń padà bọ̀ láì mọye ìgbà.
Bẹ́ẹ̀ ni, Bẹ́ẹ̀ ni, ẹ ṣe tá a ṣe ti rójú yín, a máa máa rí ojú yín dáadáa dáadáa.
Oore ọ̀fẹ́ ni mo rí gbà láti jẹ́ ẹni tí Ọlọ́run lò, tó pè, tó yàn.
Kábíyèsí.
A bí mi sídìílé ìgbàgbọ́ bí mo ṣe sọ. Bàbá àti màmá mi Anglican ni wọ́n.
Káì, káì.
Ṣùgbọ́n nígbà tí mò ń bá ìrìn àjò mi bọ̀ díẹ̀díẹ̀, mo gbé lọ́dọ̀ ẹ̀gbọ́n mi níjẹ̀bú Òde ní November 1967, 68, 69, 70.
Kábíyèsí Ọlọ́run.
Mo kúrò níjẹ̀bú ní 71. Ní gbogbo àkókò yẹn, Sẹ̀lẹ̀ ni ẹ̀gbọ́n mi ń lọ because ó ń teach ní Muslim college. So Sẹ̀lẹ̀ tó ń lọ yẹn lájọ́ ń lọ, èmi náà dẹ̀ jẹ́ gbé akọrin.
Ah, ní Sẹ̀lẹ̀.
Ṣùgbọ́n Bẹ́ẹ̀ ni, lójú ọ̀nà yẹn mo kàn kúrò níjẹ̀bú Òde, mo padà sí Yewa ní Ogun State yẹn ní Ayétòrò Yewa.
Lọ́dọ̀ àwọn bàbá àti màmá.
Bẹ́ẹ̀ ni, mo tiẹ̀ ti bàbá mi ti kú láti 1966.
Káì.
Bẹ́ẹ̀ ni, wọ́n ti kú ní láti 1960, but ó kú màmá mi.
Màmá.
So mo wá padà síbẹ̀. Ìgbà tí mo débẹ̀, mo láti lọ jókòó ní Ayétòrò Yewa láti lè bẹ̀rẹ̀ ìgbé ayé mi. Nínú ìrìn àjò yẹn ni mo ti rí pé bí mo ṣe ń lọ, ìgbà kan mi ò kí lọ sí church, table tennis ni máa ń gbá àti betting.
Lọ́jọ́ Sunday.
Mo dẹ̀ máa kó Bíbélì àti ìwé orin mi báyìí, mo máa lọ kó sí abẹ́ table tennis, mo máa gba wájú church kọjá.
Nílé.
Mo ní odidi pálọ̀ kan tí a fi ń ta tẹ́tẹ́, èmi àtàwọn ọ̀rẹ́ mi. Àṣegbà yẹn ni mo ti ń fìṣọ́ òru kọ́ra tọ́lọ́run ò sọ fún mi. Kí n má bàa gbà wá ní àkókò, mo rí i pé ọ̀nà yẹn ó bọ́ sí ọjọ́ kan. Mo máa ń sọ̀rọ̀ fáwọn èèyàn, ohun tí n bá sọ yẹn máa ṣẹlẹ̀.
Kábíyèsí.
Ṣùgbọ́n mi ò tí ì mọ kí ni wọ́n ń pè ní ẹ̀bùn wòlíì. Mi ò tí ì mọ nǹkan tí Ọlọ́run fi sínú ayé mi gẹ́gẹ́ bí ènìyàn. Ìwọ tó ń gbọ́ mi, àfi kó ṣàwárí ara rẹ, kó farabalẹ̀ fún Ọlọ́run. So mò ń bá rìn àjò yẹn bọ̀. Kódà mo sọ fún ọmọ ìyá mi ohun tó máa ṣẹlẹ̀ sí, ó dẹ̀ ṣẹlẹ̀ títí dòní. Oyún ẹ̀ ló wà nínú ni bàbá mi fi kú.
Olúwa o.
So àwọn èèyàn, àwọn sister mi kan, tíṣà ni, tí n bá sọ̀rọ̀ á ní, "Ah, ah, Kúnlé o tún dé, ọ̀rọ̀ ẹ̀ dẹ̀ máa ń lé o." From there mo padà sí church Anglican, mo di ọ̀gá akọrin, mo kọ́kọ́ jẹ́ akọ̀wé.
Nígbà tí kúrò Sẹ̀lẹ̀.
Akọ̀wé. Bẹ́ẹ̀ ni, mo jẹ́ akọ̀wé ní St Paul Anglican Church, Ayétòrò, Yewa.
Yewa.
Nígbà tó yá, wọ́n sọ mí di ọ̀gá akọrin. Mi dẹ̀ mo rí kọ́ ńgbà náà. Tí n bá ń kọrin báwo, máa mo máa off beat ni. Wọ́n sá sọ pé, "Kúnlé o, ìwọ ni ọ̀gá akọrin." Mo jẹ́ ọ̀gá akọrin. A dẹ̀ dúpẹ́ fún àwọn àṣeyọrí tí a ṣe nígbà náà pẹ̀lú àwọn tó jẹ́ àlùfáà. Ọdún kan wọ́n gbé bàbá kan wá, bàbá Reverend Taiwo ni a máa ń pè wọ́n, mi rántí initial name wọn. Wọ́n jẹ́ ọmọ ajílété. Clergy kan wá wà ní Bible College ní under Anglican, Ó wá wá fún iṣẹ́ ìránṣẹ́.
Yes, sir.
Ó kàn dọ́jọ́ yẹn, ìsọjí ń lọ. Bí arákùnrin yẹn, catechist yẹn, ṣe pè mí nìyẹn. Ó ní, "Bùrà Kúnlé sà," ó lẹ́yìn lè máa parí ìsọjí ọjọ́ 2. Mo ní, "Ah, èmi ò tí ì lọ sí ilé ìwé ẹ̀kọ́ Bíbélì, olóòtú, báwo ni mo ṣe máa ṣe ọ̀rọ̀ mi?" Ṣùgbọ́n mo máa rántí kinní kan mà. Nígbà tí àwọn ọ̀rẹ́ mi wà ní school, Babatunde Fagbami and co, èmi ni máa ń kọ́ wọn ní ìgbà yẹn, a máa ń pè ní BK. Èmi ni máa ń kọ́ wọn ní BK.
Kai, kai.
Ìyẹn Bible knowledge.
Ni, bẹ́ẹ̀ ni, bá ṣe
Bẹ́ẹ̀ ni, èmi ni máa ń kọ́ wọn. Bíbí tí mo ti rí mọ̀ yẹn kò yé mi nígbà náà, ṣùgbọ́n nígbà tí mo wá dé orí pápá, mo rí i pé lótìtọ́ Ọlọ́run dára púpọ̀. Mo wá gba ìsọjí yẹn lọ́jọ́ yẹn, mo wá ṣe báwọn ọmọ akọrin méjì ṣe wọnú ẹ̀mí nìyẹn. Mi ò wá mọ̀, mo fẹ́ tù wọ́n lára. Nọ́mbà lọ pé Reverend Taiwo pé kán wá wò pé nǹkan kan ti ṣẹlẹ̀ o. Ìgbà tí bàbá máa gba vestry wọlé, wọ́n ní Olúwa sọ nínú ọ̀rọ̀ ẹ̀ pé kẹ́nikẹ́ni má ṣe paná ẹ̀mí, pé kíṣẹ́ ìránṣẹ́ máa lọ. Anglican Church tó ń dẹ̀ lófin.
Jésù.
So ibẹ̀ yẹn ni mo ti bẹ̀rẹ̀ díẹ̀díẹ̀, but ní inú ìrìn àjò mi ní ọdún kan, àgbà tá a parí New Year Eve, mo wá jókòó lẹ́gbẹ̀ẹ́ ilé bàbá àgbà mi. Mo jókòó lórí àpáta kékeré kan wà ń bẹ̀. Wọ́n dẹ̀ ti sọ ìtàn ẹnìkan fún mi, ló ti wà lẹ́kọ̀ọ́, bóun náà ti dájọ́ lẹ̀. Ah, mo wá jókòó lórí àpáta yẹn mi nìkan. Mo lémi náà sì máa dájọ́ lẹ̀ lẹ́kọ̀ọ́, láì mọ̀ pé Ẹ̀mí Mímọ́ mú mi sọ àsọtẹ́lẹ̀ ara mi.
gbẹnu yín sọ̀rọ̀. Kai kai.
Nǹkan tí mò ń béèrè, kí ló jáde lẹ́nu tiẹ̀ sí ara ẹ̀?
Ee.
Torí pé oró tó wà lẹ́nu ọká tó bá ti bura rẹ̀ jẹ, ó parí, ó kú nìyẹn.
Máa ṣoríire. Bẹ́ẹ̀ ni.
Èrò ọkàn wa ṣe pàtàkì nínú ayé wa pẹ̀lú ìrìn àjò wa.
Bẹ́ẹ̀ ni.
Èrò ọkàn tá a dúró tì yẹn, ó mú wa kọlu ọ̀pọ̀lọpọ̀ wòlíì. Now, mo wá sọ̀rọ̀ yẹn, mo ní lágbára Ọlọ́run, tó bá ti di ọdún báyìí, mo ní tí n bá dẹ̀ ṣe yẹn, mo ní mo fẹ́ ṣe eégún.
Ah.
Olótú, mo jẹ́ nìkan tí mo jẹ́ èèyàn jẹ́jẹ́, ṣùgbọ́n nígbà míì tí n bá ń sọ̀rọ̀ báyìí, ọ̀rọ̀ mi máa ń le. Gbogbo nǹkan tí mo dẹ̀ máa ń sọ yẹn, òun ni mo fẹ́ ṣe. Olótú, ẹ̀ ń gbádùn mi láàárọ̀ yìí?
Bẹ́ẹ̀ ni o, mò ń gbádùn yín dáadáa.
Mo ní mo fẹ́ ṣe eégún.
Eégún.
Àwọn ẹ̀yà kan dẹ̀ wà tá à ń pè ní Ọ̀họ̀rí ní Ẹ̀gbádò. Ẹ̀gbádò làwọn náà, but wọ́n yàtọ̀ sí ẹ̀yà tiwa. Àwọn máa ń fi gbogbo ojú kọlà, wọ́n máa gbẹ́ eyín wọn. Mo dé wọn lọ́rẹ̀ẹ́, mo ti wá tọ̀ bí méjì lọ. Ah, ó ní Kúnlé kíkẹ́ ṣe kẹ́ ṣe eégún mẹ́ ṣoògùn fẹ́.
Ah.
Ìyẹn ni pé òun máa ṣoògùn fún mi. Mo ti wá lọ sí Ìdí Ìgbà ní Ayétòrò police station. Police station là ń pè ní Ìdí Ìgbà. Mo láwọn ọ̀rẹ́ ń bẹ̀. Mo ní mo fẹ́ ṣe égún, mo dẹ̀ fẹ́ gbàwé, pé mo fẹ́ atọ́nà lọ sí Eléwéran, pé tí n bá ti bẹ̀rẹ̀ eégún yẹn, tẹ́gùn mi bá jáde, ìjọ́ kẹta ló máa wọlé. Mo dẹ̀ fẹ́ gbé orí èèyàn wọlé, mi dẹ̀ fẹ́ kẹ́nikẹ́ni béèrè lọ́wọ́ mi. Olótù, èrò yìí wà ní ọkàn mi, ṣùgbọ́n mo rántí ọ̀rọ̀ Ọlọ́run wípé èrò yìí kì í ṣe èrò tèmi, bẹ́ẹ̀ ni ọ̀nà yìí kì í ṣe ọ̀nà tòun Ọlọ́run. Èmi ń sọ, mo dẹ̀ rí àpèjúwe yẹn lára ọmọkùnrin kan tó léegun ní Ayétòrò. Eégún ẹ̀hún mi, ìyáàlú náà máa ń lù. Àṣé láti farawéèyàn, fìwà jọ̀nìyàn, ó lè sọ̀yàn síbi ténìyàn ò fẹ́.
Bẹ́ẹ̀ni.
Hallelujah.
Ó lè sọ̀yàn sí parun.
Ohun tí mo ń sọ ní, olótùú, ìgbà tó Ọlọ́run máa ṣe, mo wá jáde lọ́jọ́ kan ní ọjọ́ ìsinmi Sunday. Ọmọ àtìyàwó mi wà lábẹ́òkúta, ọmọ kan náà ní bíngbà náà. Mo wá sùn sínú ilé, mo tilẹ̀kùn lẹ́yìn, mo wà lórí pátá. Ó máa tó nǹkan bíi 7:32 lọ́jọ́ Sunday yẹn. Bẹ́ẹ̀ ni mo kàn rí pé ẹnìkan wọlé, ló wá ní ìránṣẹ́ mi. Mo níta ni ìránṣẹ́ ẹ? Ìwọ ẹ̀mí wo ló wọlé? Àbò ìṣòro pé mi nìkan ni mo wà lé ni, mo máa lágbára jù bẹ́ẹ̀ lọ. Ló bá ní, "Dìde o, dìde o, dìde o."
Àpọ̀.
Mo bá dìde, ló bá bẹ̀rẹ̀ sí í sọ fún mi, "Lọ mú aṣọ yìí, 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 mú bàtà yìí, ó yá, lọ dà sínú mọ́tò, Èkó straight." Olótùú, lọ́jọ́ tí Ọlọ́run bá ń sọ̀rọ̀ sí ìwọ tó ń gbọ́ mi létí, agbára òkùnkùn tí ò ní jẹ́ o gbọ́, ọmọ ara lóòrọ̀ yìí ni.
Àmín Jésù.
Bí mo ṣe dìde nìyẹn. Ó wá dàbí pé ẹnìkan ń fà mí lọ́wọ́. Mo bá dìde, mo bá kaṣọ, mo bá wọnú mọ́tò. Mi ò dágbére fún màmá mi àtàbúrò bàbá mi. Ó di Èkó. Mo dẹ̀ wá sí ìlú Èkó ní 1996 nígbà tí mo ra mọ́tò kẹta. Ìgbà yẹn ni B2 ló ń rè tí Abíọ́lá gba company B2. Mo wá kí ọ̀rẹ́ mi ní Pàjá ní agboolé Ìṣàdáre.
Bẹ́ẹ̀ni, àsìkò yẹn ní.
Bẹ́ẹ̀ ni, olóòtú.
95, 96.
Ọlọ́run tó wá padà pé kí n máa bọ̀ lẹ́kọ̀ọ́ ní 1994. Ẹ jẹ́ ká wo 86 sí 94.
Mi wàá mọ̀nà Ìpájà mọ́, ṣùgbọ́n mo mọ̀ pé tí n bá ti tọ̀ dé yànà Pájà, mo máa yà. Ìgbà tí mo dé mọ́ṣáláṣí tó yẹ kí n lọ sọ́nà Pájà, mo kàn lọ sí ọ̀nà Ọ̀jọ́ ni. Àkìtàn ńlá kan ni mo wá rí ń bẹ̀ lọ́jọ́ yẹn. Mo ní, à, kò sákìtàn yìí bí ajẹ́ ti wà ní aago 8 ń lọ lù. Mo náà máa gba mọ́tò yìí lọ́wọ́ mi. Ìjàpá kọ́ ni mo wá ń gùn nígbà yẹn, 504 tí mo kọ́kọ́ rà ní tuntun. Orílẹ̀-èdè dára nígbà kan lótú. Èló ni mo ra 504 GR tuntun tí AC wà nínú ẹ̀? Àpò 12.5 ní.
Nǹkan fi tọ́
Àpò 12.5 yẹn là ń pè ní 2,500 lónìí. Ìyẹn ni mo wá gbé dé Èkó, LA 1071 SF. Mo wá béèrè lọ́wọ́ ẹnìkan, ó wá Bẹ́ẹ̀ ni olótùú, bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni.
Àpò 12.5.
Mo wá béèrè lọ́wọ́ ẹnìkan, ó ní kí n padà, pé tí n bá dé roundabout kí n tọ́ bẹ̀. Mo dẹ̀ mọ̀ pé tí n bá dé church bus stop, màá mọ ibi tí mò ń lọ. Olótùú, gbogbo àwọn tó ń bọ̀ mi, ẹ máa mọ ibi tẹ́ ń lọ lórúkọ Jésù Olùgbàlà.
Àmín Jésù.
Because ọ̀pọ̀ ò mọ ibi tó ń lọ.
Bẹ́ẹ̀ ni o.
Wọ́n fàkókò ṣòfò, wọ́n á máa ka signboard, wọ́n á máa béèrè ọ̀nà. Ẹni tó béèrè ọ̀nà lè ṣe ọ lọ́nà.
Dáadáa.
Bí mo ṣe dọ́dọ̀ ọ̀rẹ́ mi nìyẹn. Ó wá yẹ kí n máa lọ. Ọ̀rẹ́ mi yẹn ń ṣe ní Dunlop ní Ìkẹjà, bí tó ti ń ṣe táyà.
Táyà.
Nàìjíríà dá, ó tún máa padà dá.
Àmín Ọlọ́run.
Bẹ́ẹ̀ ni, à ń bọ̀ lórí yẹn, olóòtú.
Yes sir.
Mo bá débẹ̀, ó ṣe mí lálejò. Ìgbà tó máa ń tó ọjọ́ kẹrin ló wá ní, à, ìgbà wo ni mò ń lọ? À, mo lé mi ò lọ sí Ayétòrò mọ́. Mo ní mo fẹ́ máa gbé Èkó ni.
Mo ti máa ṣọ.
Èkó ni mo fẹ́ máa gbé. Olóòtú, mo bá ń sunu bẹ́ẹ̀rì àti inú mọ́tò. Bẹ́ẹ̀rì tó wà lágbolé Ìṣàdáre ó lé ní 10.
Káì káì.
Yàrá kan ni ọ̀rẹ́ mi yẹn níbẹ̀. Ìyá ẹ̀ ni wọ́n bí sí agboolé yẹn, ọmọ agboolé yẹn ni ìyá ẹ̀. Àjọ manage, àjọ ń sùn. Nígbà tó tó àkókò, olótùú, wọ́n dá ọ̀rẹ́ mi dúró níbi iṣẹ́, àbárówó jẹun mọ́. Olótùú, mo ń fún àwọn ọ̀rọ̀ yìí nítorí àkókò. Àrówó jẹun. Ok, Túndé, kí la máa ṣe? Ó ní kí n jẹ́ ká lọ sí Ayétòrò. La bá gbé mọ́tò, la bá lọ sí Ayétòrò.
A tún padà sáyétòrò.
La bá lọ sí oko àwọn àǹtí tiẹ̀ pé wọ́n á lè kó gàrí àti èlùbọ́ fún wa o.
Àti iṣu.
A dẹ̀ lọ adáyétòrò, àgbà ó dìdájí ká máa bọ̀. Mo ṣẹ̀ wá lọ bá màmá mi pé èmi rèé o, mi ò sọnù, mi ò dẹ̀ kú o. Olóòtú, ọmọ ò ní sọnù mọ́ ọ lọ́wọ́.
Àmín.
Gbogbo ẹ̀yin tẹ́ ń gbọ́ mi pátá, wọn ò ní fi pàṣẹ ọmọ náà.
Àmín.
Màmá mi ti di nǹkan míì, torí ó yẹ kó rí bẹ́ẹ̀ sà, ó yẹ kó rí bẹ́ẹ̀ mà. Gbogbo ẹ̀yin tẹ́ ń gbọ́ mi, ìgbà 14 tí màmá mi ń bímọ lèmi tó dúró.
Ẹ ti lò tó oṣù mélòó? Kábíyèsí Ọlọ́run, ẹ̀sìn dágbére.
Hallelujah. Hallelujah.
Hallelujah.
Ẹnìkan ń ṣàmì nígbà tó ń gbọ́ mi, ẹ̀sìn abiyamọ ò ní jálù ọ́.
Àmín Jésù.
Ohun tí mo wá sọ làbá, mo bá yà lọ́dọ̀ màmá mi. Ó wá tó nǹkan bíi aago 9 lóru lálẹ́.
Yes, sir.
Ẹ̀gbọ́n mi kan wá wọlé. Ó dẹ̀ jẹ́ nìkan tó àgbàlagbà ni, ó dẹ̀ burú. Wọ́n yìí kí mi náà, máa ní, "Kúnlé, ibo ló ti lọ?" Ah, mo ní àwa ti wà lẹ́kọ̀ọ́.
Ah.
Wọ́n ló fi ṣọ́ọ̀bù ẹ lẹ̀, ó lọ sékòó, kí ló fẹ́ máa jẹ? Ah, tọ́ bá tún bí ìyá ẹ̀dá kó tún lọ sékòó.
Tún lọ sékòó.
Mo ní yes sir. Nígbà táwọn lọ tán, ẹ̀mí á sọ fún mi wípé má dá wọn, tó bá ti di kékeré èké àkùkọ ńkọ Èkó.
Èkó yá.
Má jẹ́ padà báyìí bí kò má dá ẹ dúró. Ah, ah, ọwọ́ wo ló fẹ́ dá ọdún, olóòtú? Ọwọ́ wo ló fẹ́ dá ọdún ìwọ tó ń gbọ́ mi? Nígbà tó ní Ọlọ́run gbogbo àgbáyé, ọwọ́ yẹn gbẹ dànù láàárọ̀ yìí, wàá dẹ̀rọ náà lọ.
Jésù.
Olóòtú, gbà tó di kékeré èké àti gbéra iyẹ, ńgbà à ń pè mí kan ní ọlọ́ọ̀dá ká tó dé Ìwọ̀fì, bí ẹ́ńjìn mọ́tò mi ṣe fọ́ wẹ́wẹ́ nìyẹn.
Káì káì.
Mo bá bọ́ọ̀lẹ̀, àṣeṣù ló ń ṣiṣẹ́ mà. Mo bá bọ́ọ̀lẹ̀, mo bá bẹ̀rẹ̀ ẹkún yìí. Àwọn èèyàn dẹ̀ mọ̀ mi, eléyà dúró, àkúnlé, kí ló ṣẹlẹ̀? Bọ̀dà Kúnlé, kí ló ṣẹlẹ̀? Màá lélẹ́yìí ni. Ẹ̀mí kan wá sọ fún mi wípé ó jẹ́ ètè máa padà lọ sí Ayétòrò. Ohun tó fẹ́ lọ mú lẹ́kọ̀ọ́ yèmí, ebi á pa orí á pé ohun tó fi ń jẹun rèé o. Bẹ́ẹ̀ lẹ̀mí kan sọ fún mi jẹ́jẹ́ pé Èkó ni kó máa lọ, má dá lóhùn, tí mọ́tò yìí padà lọ sílé.
Jẹ́jẹ́.
Olótùú, mo gbọ́ ti ẹ̀mí yẹn. Nígbà tí ẹ̀mí mímọ́ bá dé, lóòótọ́ ni ẹ̀mí mọ́ wà mà, lóòótọ́ ni ẹ̀mí mọ́ wà sà, lóòótọ́ ni ẹ̀mí mọ́ wà. Ìwọ tó ń gbọ́ mi yẹn, ilé tó ń dàrú yẹn, ẹ̀mọ́ tó bá ti dá sí, ó máa tò padà.
Bẹ́ẹ̀ni o.
Ọwọ́ àwọn ẹni bí ló wọ bẹ̀. Ẹ máa gbọ́ mà.
Yes sir.
Mo bá gbéra, a bá ti mọ́tò padà sílé, la bá kó ìlú bá ti gàrí, ló bá dé Èkó. Nígbà tó dọjọ́ kan, mo wá wò pé church wo ni mo fẹ́ lọ láti lọ jọ́sìn. Ọ̀rẹ́ mi wá ní àwọn ń ṣe church kan lókè, ó jẹ́ SU. Mi wá, mo ní òkè, màá lọ jọ́sìn. Nígbà tí mo débẹ̀, ìsìn wọn ò bá mi lára mo, olóòtú, ni wọ́n bá ń ké. Mo ní mo ti jọ́sìn rújọ yìí ní Èkó, ní Ayétòrò rí, èwo tún lẹ́kún nígbà tá a wá sọ́dọ̀ Ọlọ́run tó lè gbà yàn?
Ẹ fẹ́ yọ ayọ̀.
Bẹ́ẹ̀ ni ẹ̀mí yẹn sọ fún mi, tí mo pẹ́ mi Olúwa ni. Bẹ́ẹ̀ lẹ̀mí yẹn sọ fún mi pé kí ni ibi kọ́ lèmi rán ẹ o, má jọ́sìn bí, má wà níjọ́ 8. Mo bá bọ́lẹ̀, mo bá sọ fọ́rẹ́ mi ní ọjọ́ kẹjọ, mo ní júwe Anglican Church fún mi. Anglican Church tó máa júwe dẹ̀ wà ní Akínyẹlé ní along road. Èmi ò dẹ̀ mọ̀ bẹ̀. Mo dẹ̀ ṣẹ̀ máa tọ́ títì kan bọ́ sí ọ̀pẹ̀ kíkí tó ṣẹ̀ máa lọ síbẹ̀.
Epo tó wà nínú mọ́tò mi, half tank, bó ṣe júwe tí mo bọ́lẹ̀ pé kí n forí lé ọ̀pẹ̀ kì, epo mọ́tò mi gbẹ. Atọ́nà ni Ọlọ́run. Atọ́nà. Epo mọ́tò mi gbẹ pátápátá.
Epo half tank.
Bẹ́ẹ̀ ni mà, bẹ́ẹ̀ ni mà. Ẹ̀mí ọ̀run dẹ̀ ń gbọ́ pẹ́pẹ́, Olúwa ń gbọ́. N bá lọ pé ọ̀rẹ́ àbá ti padà, Olúwa níbẹ̀ kọ́ ni mo rán ẹ. Ìgbà tó máa tó Friday kejì, ọ̀rẹ́ ọ̀rẹ́ mi kà ń pè Lábàtì, ó ń ṣe ní IPCL ní kọ́mìnì Olúwo nípàjà. Ó wá ní, à ẹ̀gbọ́n, ṣé ẹ máa lọ sí ìṣòru? Mo ní mi máa lọ sí ìṣòru. Ó wá mú mi lọ sí ìṣòru ìjọ kan, mi ní dárúkọ ẹ̀, à máa dárúkọ later.
Lọ́jọ́ mi.
Ah, bẹ́ẹ̀ ni mo wá lọ. Gba tí mo débẹ̀, mo ṣe ìṣòro, mo rí mọ́ ṣe ń ṣe, ṣùgbọ́n mo rí pé wọ́n sọ ìran fún mi, olótù. Mo wá padà lọ bá bàbá yẹn. Mo ní, ẹ káàárọ̀ sà, mi ò lè sùn. Mo ní ẹ gbàdúrà fún mi. Wọ́n gbàdúrà fún mi lọ́dún yẹn. Wọ́n wá ní àwọn rí pé ogun lé mọ̀mọ́ ń tẹ̀lé mi. Mo ní méjèèjì tí lè bàbá gan gbà yà mí wọn padà. Mo ní mò ń wá bí n ṣe máa bọ́ ni. Mo ló ń gbà. Mo ní ìtò tiẹ̀ wá gbé mi wá bàbá. Mo ní wọ́n ní wọ́n sọ pé Olúwa pè mí.
Ohun kan ń tẹ̀lé mi kiri.
Bẹ́ẹ̀ ni, ó ń tẹ̀lé mi, kò jẹ́ ń gbádùn. Wọ́n láwọn rí bọ̀tà àwọn ò fẹ́ sọ. Mo ní mo bẹ̀rẹ̀ ṣe Olúwa lé ní.
Káì káì.
Ẹ jẹ́ kẹ́nìkan pariwo hallelujah, hallelujah. Olóòtú, mo ní ìrìn àjò tó gùn ni mo ń gé ní o.
Bẹ́ẹ̀ ni o.
Ó jìyà olóògbọ́n, ta ni tíṣà ẹ?
Ta ni tíṣà ẹ?
Olóòtú, lóòótọ́ ni Ọlọ́run wà. Gbẹ́kẹ̀lé Ọlọ́run ẹ kó dẹ̀ máa lọ kó máa. Èmi bàbá ọ̀nàrà fọwọ́ sọ̀yà. Bẹ́ẹ̀ ni mo wá Ọlọ́run, mo bá Ọlọ́run bẹ́ẹ̀. Mo bá ní mo bẹ̀rẹ̀ iṣẹ́ ìránṣẹ́. Olúwa wa ní ibi tó máa máa jókòó ní ṣọ́ọ̀ṣì, àárín èrò ni o, wọ́n gbọ́dọ̀ fi ẹ́ sáyé evangelist o. Mo dẹ̀ bá àwọn evangelist bẹ́ẹ̀. Àbá bẹ̀rẹ̀, kò sówó oúnjẹ. Mo wá padà ń ká bẹ̀rẹ̀ fruit lókè. Olóòtú mọ ẹmọṣu òkè, bẹ̀rẹ̀ fruit náà máa ń pè ẹ ti mọ̀.
Bẹ́ẹ̀ni.
Ah, olóòtú, oúnjẹ tó fi tọ́ wa ń kékeré. Ṣùgbọ́n ibi tí mo ti jẹ́ gbẹ̀yìn kí n tó wá jẹ́ lẹ́kọ̀ọ́ ní 1994 ní Ìwòye ká tó dé Ìlarò lọ́dọ̀ sista mi, òun yẹn nìkan nìyẹ́ ẹ̀bí fún bàbá mi. Mo jẹ́ pàǹdùkú yà. Mo ní òní òṣọjọ́ ọ̀rọ̀ mà téèyàn bá gbọ́ ọ̀rọ̀ mi, ogun ayé ẹ̀ gbọ́dọ̀ ṣẹ́.
Bẹ́ẹ̀ ni sà.
Torí pé àwọn nǹkan tá a là kọjá, kì í ṣe àwọn tó máa sọ pé Ọlọ́run pé àwọn lẹ́nìí tó ṣẹ̀ máa máa wá three bedroom flat táwọn kọ́kọ́ máa gbé kan tó ṣiṣẹ́ Olúwa. Ìgbà wo ní jìbìtì ò ní bẹ̀rẹ̀?
Bẹ́ẹ̀ ni.
Olótú, ẹ̀ ń gbọ́ mi?
Yes, sir. Bẹ́ẹ̀ ni.
Mo bá bẹ̀rẹ̀ sí jẹ́. Ìgbà tó tó oṣù kẹfà, bàbá yẹn wá fún mi ní ₦300. Wọ́n dẹ̀ ti máa yọ tithe níbẹ̀, ₦30, ó kù 270.
Oṣù kẹfà.
Ọjọ́ tí n bá rí ẹni fún mi ní ₦100, màá ṣe ní 10 10 naira, màá tò sí abẹ́ kápẹ́ẹ̀tì nínú ilé. Ìgbà tó yá, Olúwa ní máa lọ sun church. Mo wá ń sun bẹ́ẹ̀. Ah, bàbá ìkan náà lọ́dún kan, Olúwa rán mi sí láti sọ ìran fún un. Mo ti kúrò ní church, wọ́n dẹ̀ bọ́ nínú ogun yẹn, torí Olúwa níbi tí wọ́n máa ń jókòó lálẹ́, ò lè máa wá bẹ̀. Àwọn ò lè dẹ̀ wá bẹ̀, but àwọn náà wọ́n jẹ́ nìkan tó ní agbára àti agídí.
Múra sílẹ̀.
Ẹ jẹ́ kí n kúrò ńbẹ̀ yẹn. Láti bẹ́ẹ̀ ni mo ti lọ sí Bible college. Olótú, mi ò kàwé.
Yes, sir.
Ọ̀tọ̀ ní abala bẹ̀ yẹn, bóyá ká máa sọ.
A máa
Mi ò kàwé, olótú. Ó yẹ ká ẹ béèrè pé báwo Bó ṣe ṣẹlẹ̀, ìgbà tí bàbá mi kú 1966.
Báwo ló ṣe ṣẹlẹ̀? Yes, sir.
Ǹjẹ́ jẹ́ mọ̀ pé ogun abẹ́lé ṣojú mi, ogun wẹ́ẹ̀tì ẹ̀? Bẹ́ẹ̀ ni, olótú. Nígbà tí bàbá mi kú, mo wá dẹni àti kiri bí ẹran orí rẹ̀ sí. Kò wù màmá mi láti lọ fẹ́ bàbá mi. Ẹ àbúrò bàbá ìyá mi ló mú màmá mi fún bàbá mi, nítorí pé bàbá mi ń dájọ́ ní kóòtù kọ̀kọ̀kọ̀kọ̀ ńgbà náà. Olóòtú, ẹ jẹ́ ká kúrò ńbẹ̀. Ohun tí mo sọ pé mi ò kà, ìgbà tí mo wá ń Jẹ̀bú Òde, primary four mẹ́rin lè mi Wòlíì Adékúnlé Peter Tẹ̀lá lọ. Agbára tí ó fàkókò rẹ ṣòfò lónìí níṣẹ́jú yìí, ọ̀run gbà kúrò lọ́wọ́ ẹ̀.
Ah, mi Jésù.
Mo lọ sí primary school ìlú bàbá mi, Jọ̀gá Orílẹ̀ ní Yewa. Ibẹ̀ ni mo ti kọ́kọ́ bẹ̀rẹ̀. Bàbá mi kú, màmá mi mú mi lọ sí Bòòrò. Mo lọ sí Holy Trinity Nursery and Primary School, St Peter Primary School, òun ni ti Jọ̀gá Orílẹ̀. Holy Trinity Primary School, òun ni ti Bòòrò. Mo lọ síbẹ̀. Gbàtò yá, àwọn ẹ̀gbọ́n mi láwọn fẹ́ mú mi. Ìkan mú mi lọ sí Wòye. Epo ni mo máa ń kiri, ni mo fàárọ̀ ọjọ́ mi kiri. Màá dẹ̀ pọ́n ajá sẹ́yìn. Olóòtú, ẹ̀bìrì pé ta ló ń jẹ́ ajá?
Ta ló ń jẹ́ ajá?
Àkọ́bí àǹtí mi yẹn ló ń jẹ́ ajá, torí pé ó jẹ́ àbíkú. Àdó ọrùn ẹ̀ ó tó kinní yìí mẹ́ta. Olótùú, màá sọ sẹ́yìn, kò sásìkò léèwé. Tá a bá fẹ́ ṣe ayẹyẹ ìparí ọdún, Ó mà ti di sójà lẹ́ni.
Ajá náà wà ń kọ́lé ni. Ah, Olúwa
Sójà ni, okùn méjì ló wà lápá ẹ̀. Hallelujah, hallelujah.
Hallelujah.
Àǹtí mi yẹn, epo ni máa kiri. Tá a bá fẹ́ ṣe ayẹyẹ ìparí ọdún ní iléèwé, kọ́bọ̀ 2 oníhò àǹtí mi ò rí fún mi rí.
Kai, kai.
Màá wá lọ tira mi mọ́ toilet. Ìgbà tí àyẹn pọ̀ ní baálẹ̀ ìlú yẹn ni wọ́n ránṣẹ́ lọ sọ́dọ̀ màmá mi.
Ẹ̀gbọ́n mi tó wà ń Jẹ̀bú yẹn lòun náà bá tún lóun máa mú mi. Àṣeyà mi ò tí ì tó. Ẹgba tí ọ̀tá gbé sókè láti fi nà ọmọ mọ́ ọ lọ́wọ́, òun gbọ́ mi lóòrọ̀ yìí, ẹgba yẹn gbiná dànù.
Ah!
Ọmọ rẹ̀ dòmìnira.
Ah!
Ohun tí mo sọ, olótù, ẹ gbádùn mi?
Mo ń gbádùn.
Ẹ jẹ́ ká tún padà kúrò ńbẹ̀.
Yes, sir.
Ẹ kí n tó padà kúrò ńbẹ̀, ìgbà tí mo wá wà ní Jẹ̀bú yẹn, mo ní ìṣòro kan tí mi ò tí ì lè ṣiṣọ́ lójú ẹ̀ dáadáa, tó wá láti inú ogun ẹbí. Ogun ẹbí. Kí ni mo pè é mà?
Ogun ẹbí.
Ha, bí ogun ẹbí, òkun ẹbí bá mú yàn, Jésù nìkan ló lè yọ ọ́ o, àtẹ̀mí mímọ́ o.
Bẹ́ẹ̀ni sà.
Mo wà nínú ẹ̀, ó kàn dọ́jọ́ kan bẹ́ẹ̀ lẹ́gbọ́n mi bá sọ fún mi pé òun ò ní jẹ́ kí n kàwé, torí tí n bá kàwé máa ju àwọn lọ. And I remember nígbà tí mo wà ní Precious Stone Primary School, Òkè Òyìnbó níjẹ̀bú Òde, Mrs mi, Mrs Akitimeyin, mi ò lè gbàgbé ẹ̀. Ó wà nínú oyún, wọ́n wá ní kó lọ fún ìdúrósílé láti bímọ. Èmi ni mò ń gbé iṣẹ́ fún àwọn ọmọ kíláàsì mi. Headmaster mi máa ní kí n máàkì rẹ̀, wọn ò dé rí àṣìṣe níbẹ̀ bí mo ṣe mọ̀wé tó.
Olúwa o.
Ṣùgbọ́n wọ́n block mi. Ẹ̀gbọ́n mi lóhùn ní jẹ́ kí n kàwé, pé tí n bá kàwé mo máa ju àwọn lọ. Níbi tí mo ti wá gbà ní n bá sá kúrò nílé. Ọgbà Muslim College Ìjẹ̀bú Òde, kẹ́ ẹ tó lè lọ ra ta ní ọjà Òyìnbó, ẹ máa gbanú gbó kẹ́ ẹ tó dé school. Alẹ́ níyàwó ẹ̀gbọ́n mi máa rán mi. Ẹ̀lùkú gbé mi lódidi ìgbà mẹ́ta, wọ́n jù mí lẹ̀. Ogun tó gbé ọ, ẹ̀mí mímọ́ á gbà ọ́ lọ́wọ́ ẹ̀.
Àmín.
Ohun tí ò mú kémi ò kú, olótú, ìwọ tó ń gbọ́ mi ò lè kú tó o bá ti lọ́lọ́run.
Àmín Jésù.
Mo bá pinnu lápẹ́ máa sá kúrò. Mo bá sá. Gbà tí mo sá, mo wá lọ sí garage, máa lọ ṣiṣẹ́ mọ́tò lẹ́yìn ọmọkùnrin kan, mi rántí orúkọ ẹ̀. Ìgbà yẹn ni pick up 404 onígbàrígun mẹ́rin. Mo jábọ́ ní pọ́nkeye, mo jì máa gbọ́n ìṣíwọ̀, ibẹ̀ ní gbogbo ẹsẹ̀ mi ti légbò. Mo ń ṣiṣẹ́ yẹn, ọmọkùnrin yẹn ń tọ́jú mi. Tó bá wà láyé, ọ̀run á dá sí ọ̀rọ̀ ẹ̀. Tó bá dẹ̀ ti lọ, gbogbo àwọn ọmọ tó tinú ẹ̀ jáde, èmi ò mọ, Ọlọ́run mọ̀. Bí Jésù bá lè mọ Sákéwù tó dẹ̀ porúkọ ẹ̀ tó dẹ̀ sọ̀kalẹ̀, gbólóhùn ìyàwó ọnú ilé arákùnrin yẹn, ìyàwó ẹ̀ ń bá mi tọ́jú owó mi. Bọ̀tọ̀ ọjọ́ tẹ̀gbọ́n mi máa rí mi, ó kàn gbé mi láti ibi tó ti rí mi, ó dilé. Kò jẹ́ kí n láǹfààní àti gba owó tí mo tùjọ lówó ọmọ ẹ̀yìn mọ́tò.
Chai, chai. Kò dẹ̀ ṣe sọ pé owó wà ń bí.
Nígbà tí yẹn pín Ẹ mò ń fò ní, olótú o, ẹ rí i pé mò ń kì í bọnú ara wọn bí kíní aṣọ ìhúnṣọ. Bí iṣẹ́ ìránṣẹ́ ṣe bẹ̀rẹ̀.
Bẹ̀rẹ̀.
Nígbà tí mo wá lọ sí Bible school tí mo parí, mo ti ṣe diploma mi ní Bible school.
Ọlọ́run gan lágbára.
Mo ti parí.
Ẹ̀yin tẹ́ kúrò ní primary four, tẹ́ dẹ̀ lọ Bible school.
Mọ́mí mà olótù, àwọn èèyàn ò gbàgbọ́ tí ń bá ń wàásù.
Ẹ ṣe kàwé.
Àwọn tó jẹ́ proprietor, proprietress, wọ́n wà ní church. Mo ti sọ fún wọn rí pé primary four ni mo kà, mí láǹfààní àti ní primary six certificate. Olótú, wọn ò gbàgbọ́ torí nǹkan òyìnbó tó ń gbọ́ lẹ́nu mi nígbà míì, wọ́n ní rárá. Wọ́n bá mi jiyàn, mo ti sọ bí ẹ̀mẹ́ta, ẹ̀mẹ́rin, because o ò lè parọ́ níwájú Ọlọ́run.
Kábíyèsí Ọlọ́run.
Tó bá parọ́ fẹ́nìyàn, bó o bá sọ pé o jẹ́ nǹkan kan lónìí, tó bá dọ̀là tó ọ̀bà ẹ̀ ń bẹ̀, ó ti dẹ́ ní yẹ̀yẹ́.
Bẹ́ẹ̀ ni sà.
Bí mo ṣe parí school ní ṣe Bible college, bá bẹ̀rẹ̀. Obìnrin kan ni Ọlọ́run lò mí fún. Màá padà sọ ibi tí mo ti bọ́ sọ́wọ́ obìnrin yẹn. Ó wá bá mi nú ilé ni o, ẹ̀yin tẹ́ ń gbọ́ mi. Ó ní òun nílò àdúrà, wọ́n júwe mi fóun. Mo ní Olúwa sọ mi pé ogun ayé rẹ̀ á ṣẹ́ lọ́jọ́ kẹta. Ìgbà yẹn, landlord mi tí mò ń gbé lé ẹ̀ tó fún mi nílé, ó ti ní kí n fẹ̀gbẹ́ ilé òun ṣe church. Tó o bá ti bọ́ síbi tí ò yẹ kó dúró, tógun fi ń jà ọ́, ọ̀run á mú ọ kúrò níbẹ̀ lọ síbi tó yẹ kó o wà.
Àmín Jésù.
Bí mo ṣe gbàdúrà fóbìnrin látẹnu Ọlọ́run, tó ráwa ò tó àdúrà gbà.
Bẹ́ẹ̀ ni sà.
Ìgbà tó máa dijọ́ kẹta, bó ṣe bóbìnrin yìí bó ṣe padà wá ní ẹ pé, "Daddy, kí lẹ̀ ń ṣe ń bí? Kọ̀rọ̀ lẹ́wà ni." Ah, mo ní ẹ tí mọ̀ mi, èmi ò mọ̀yàn. Mo ní pàlàpàlà ni mo wà, ẹ̀mí mímọ́ wá mi rí, ẹ̀mí mímọ́ wá mi rí o, pàlàpàlà ni mo wà o. Obìnrin yẹn kàn dì mí lọ́wọ́ mu ni. Ológun tóun ti ń bójútó láti bí ọdún 7, ó ní lónìí lẹ máa rí lẹ̀. Ló bá mú mi lọ bá ọmọkùnrin kan ń pè ní Lẹ́gbàá. Gbàtà dọ́dọ̀ rẹ̀, ló bá ní, "Bàbá, ẹ káàárọ̀ sàbípò tí mọ̀ mi rí." Ó kí mi, ó ṣàyẹ̀ sí mi. Ó ní wọ́n sọ pé ń wálẹ̀. Mú níbẹ̀ ni. À, ó nílẹ̀ wá. Ó ní bọ̀ tilẹ̀ yẹn bọ́ sí ẹ̀gbẹ́ NEPA. Ó ní bóyá bọ́ sí ẹ̀gbẹ́ NEPA tóun láti mú yín dọ́dọ̀ òun nílẹ̀. Ah, ẹnìkan ń gbọ́ mi sà, ẹnìkejì ẹ tọ́lọ́run yàn mọ́ máa mú ọ débi tí wọ́n ti ṣe ọ lóore.
Àmín Jésù.
Làbádọ́dọ̀ onílẹ̀. Mo ní ìtàn ayé mi pọ̀, olótú.
Bẹ́ẹ̀ ni sà.
Ẹ mo sì ń padà bọ̀ láì mọ iye ìgbà.
Bẹ́ẹ̀ ni ẹ lè sọ́tán léni.
Nígbà tá a dọ́dọ̀ onílẹ̀, mo kàn kí wọn.
Aṣọ tí mo wọ̀ ti ṣá, mo ti gbẹ. Trouser tí mo ti ń lò láti ilé ni mo wọ̀. Ẹ̀wù T-shirt Coca-Cola tán fún mi, ó ti funfun bọ̀. Wọ́n fi àánú gbà mí.
Kábíyèsí.
Wọ́n fa àánú gbà mí. Lẹ́sẹ̀kẹsẹ̀ wọ́n gbé aláàjì kan dìde, wọ́n ní kó lọ filẹ̀ hàn mí. Igbó ní gbogbo àgbègbè yẹn ní 1996. Bá a ṣe ń lọ, Olúwa lóhùn òfẹ́ bí àdébí, Olúwa lóhùn òfẹ́ bí, títí là ń tọ̀. Gbàtà àdébì kan, Olúwa níbi tí mo fẹ́ rè, tẹ́nikẹ́ni ò ní yọ ẹ lẹ́nu. Ó dẹ̀ ti ní kí n so òwú mọ́ òkúta, òwú dúdú àti fún mo ti so mọ́, ó ti gùn. Mo kàn sọ láti títì ibi tó balẹ̀ sí lára gbé ìjọ yẹn sí lọ́dún náà.
Kábíyèsí.
Olótú, mo wá rí igi mọ́lẹ̀, mo tún yẹ ẹnu ọ̀nà, mi ò fi pákó gbá, mi ò fi búlọ́ọ̀kì gbá, mo kó ìmọ̀ sókè. Olótú, ẹ jẹ́ kí n kúrò ńbẹ̀. Láàárín odidi ọdún 3.5 ni òjò fi pa mí lábẹ́ ìmọ̀. Bí mo ṣe máa kákòrè, àwọn tó mọ ìtàn mi wà ní ọ̀nà àrà bus stop, wá pé bàbá ọ̀nà àrà. Àwọn èèyàn wá ń sá mi, wọ́n rò pé mo ní agbára kan. Ọlọ́dẹ kan bó dúró gbé lóun ṣọ́ mi fún àìmọye ọdún, bóyá èmi náà ń gbẹ́bọ bí àwọn wòlíì tó kù. Ọkùnrin ẹ̀dẹ̀ mu ọtí, tó bá rí mi lónìí, ó máa dọ̀bálẹ̀, ó ti kú. Ọjọ́ tó rí mi wájú ọba Ayọ̀bọ̀ kó tó di pé ó wàjà tó dọ̀bálẹ̀, kábíyèsí ní bàbá ṣe é mọ ọkùnrin? Ah, ó lóun mọ bàbá yìí dáadáa, ó níránṣẹ́ Ọlọ́run ni. Ẹnu Ọlọ́run máa sọ̀rọ̀ rẹ̀, olóòtú, pé èèyàn ńlá ni ọ́.
Amen.
Ó sì ní í jábọ́.
Àmín.
Ẹnìkan ń gbọ́ mi, ìwọ náà ò ní jábọ́.
Hey, mo gbà yẹn o.
Oh my God, bí mo ṣe ń sun abẹ́ ẹ̀mọ́ nìyẹn. Olóòtú, nǹkan kan wà tí mo fẹ́ sọ.
Yes, sir.
Mo sì máa padà sọ. Ọmọ mi wà ní ọmọ ọdún 10 ó lé, ọkùnrin kan ṣo tí mo bí, tí mo gbé dẹnu iṣẹ́ ìrànṣẹ́. Níyàwó mi bá pè mí lọ́jọ́ yẹn, ó bá ní, "Ah, kò sí nǹkan tá à ń jẹ, guava là ń jẹ. Òun fẹ́ lọ sọ́dọ̀ ẹ̀gbọ́n òun Kétu, custom officer ni, òun fẹ́ lọ gba oúnjẹ tá a máa jẹ." Mo ní, "Mummy, ẹ̀ẹ́dẹ̀jẹ̀ ká parí iṣẹ́ Olúwa, ẹ jẹ́ á parí ẹ̀jọ́, tá a bá ti sórí ọ̀fẹ́ ẹ̀ máa lọ." Wọ́n ní rárá, ó kàn lọ ni. Mo bá gbé ọmọ mi sórí àga ṣíà oníke, ó wà nínú church yẹn dè ní ₦25 ni mo rà ní tuntun lọ́dún yẹn lọ́hùn. Ṣerú ẹ̀ tún lè wà? Ṣùgbọ́n Olúwa tó dá ìkólọ Samaria padà máa dá ti Nàìjíríà padà. N bá gbọ́ ọmọ mi síbẹ̀, mo wá bẹ̀rẹ̀ full service, ìsìn ní kíkún. Mo wàásù, mo ń làágùn. Nígbà tí mo ṣe tán, mo ṣoore ọ̀fẹ́, n bá gbé ọmọ yẹn bọ́lẹ̀, n bá bọ̀ lọ́wọ́ olótùú. Mo ní, "Ẹ pẹ̀lẹ́ brother, kẹ́ ẹ sọ fáwọn èèyàn pé Jésù ti gún wá sí bí wọ́n ń dábìrà o. Ẹ kéde ìrere fáwọn èèyàn o." Ẹ wo wèrè wòlíì àjíǹde àti ìyè. Àwọn kan sọ wípé kò ní pẹ́ sá lọ, but níbi tí ìjọ wà lónìí, Ọlọ́run gba ibẹ̀. Ẹnìkan pariwo, Olúwa yóò gba àgbègbè rẹ fún ọ.
Olúwa yóò gba agbègbè mi fún mi o.
Olótù, ẹ tún gbọ́ yẹn rí?
Yes, sir.
Ọmọ kékeré, bẹ́ẹ̀ bá délé, kẹ́ sọ fáwọn èèyàn pé Olúwa ń dábìrà o. Tí n bá sọ ìtàn yẹn, àwọn èèyàn rẹ́rìn-ín. Gbà tó yá, àwọn èèyàn bẹ̀rẹ̀ sí dé méjì mẹ́ta, torí mo bí Ọlọ́run lọ́jọ́ kan, mo ní, "Olúwa, ẹni kí n bẹ̀rẹ̀ iṣẹ́ ìrànṣẹ́, kò sí lẹ́ni gbogbo àdúgbò ìyàwó ní òwà ṣọ́ọ̀ṣì." Olúwa ní, "Ọ̀dẹ̀ ni ẹ́." Torí mi ò lè ṣe jèrè ọkàn títí dòní. Tí n bá wá lẹ́yìn, tí n bá wà sọ, Olúwa, tẹ bá máa bu yín, tẹ bá gbá etí, máa gbá etí yín padà. Ara kò sí yẹn nínú ẹ̀bùn mi, olótù, ẹ má jẹ́ ká parọ́. Bàbá ọ̀nà àrà ò lẹ́bùn yẹn. Mo dẹ̀ jẹ́ nìkan tí máa ń tijú. Mo jẹ́ nìkan tó jẹ́ pé mo lójo, mo lójo. Bẹ́ẹ̀ ṣe pè mí yẹn gan, ọmọ mi ló ní, "Daddy, ẹnì ṣó máa gbé yín lọ." Mo fẹ́ gbé Uber ni. Hallelujah. Torí mi ní fẹ́ béèrè ọ̀nà lọ́wọ́ ẹnikẹ́ni. Ọ̀nà tó ń béèrè tí ò yé ọmọ yẹn, Jésù Olùgbàlà máa fi àjíǹde ẹ̀ á mú ọ sójú ọ̀nà, ó dẹ̀ máa délẹ̀ májẹ̀mú rẹ̀.
Àmín Jésù.
Olótú, bíṣẹ́ ìránṣẹ́ ṣe bẹ̀rẹ̀ díẹ̀díẹ̀ lábẹ́ ẹ̀mọ́ Díẹ̀díẹ̀.
Àmín Jésù. Bàbá wa, ẹja ṣe báyìí.
Ọ̀rọ̀ yẹn ti ń pọ̀jù, olótú.
Ẹ jẹ́ rárá, àsìkò wa ní ó ń sáré. Ẹja ṣe báyìí. Iṣẹ́ ìránṣẹ́ ti bẹ̀rẹ̀ níbẹ̀ yẹn.
Ó ti bẹ̀rẹ̀,
Inú wa gan tiẹ̀ ń dùn, a sì tún ń gba ìtúsílẹ̀ pẹ̀lú ìtàn ìgbésí ayé yín, torí pé ẹ̀yin fúnra yín gan ẹ̀ ń jù sí wa ni, àwa gan a sì ń hàn.
Hallelujah, olótú.
Ẹ jẹ́ sáré dé òkè lọ́hùn, ká gbé Ọlọ́run ga ní ìṣẹ́jú kan. Tá a bá fi máa padà dé, àwọn ìbá díẹ̀díẹ̀ tẹ̀ sì fẹ́ ti kún ọ̀rọ̀ yín, ẹ máa fi kún inú ìwàásù. Ẹ̀yin ará ilé, ó dá mi lójú pé ẹ ti bẹ̀rẹ̀ sí ní rí tiyín ṣe, nítorí pé èmi ti bẹ̀rẹ̀ sí ní rí tèmi ṣe lénìí. Ah! Ẹ má tí ì lọ síbì kankan, à ń padà bọ̀. Ẹ káàbọ̀ padà sórí ètò ìjíròrò òwúrọ̀ lórí Kaftan Television Yorùbá tìyín. Fún ọba náà ṣe ń darapọ̀ mọ́ wa lórí ètò ìjíròrò òwúrọ̀, ẹ̀yin tí ń miss o, tó bá jẹ́ pé ẹ̀yin ṣẹ̀ṣẹ̀ ń darapọ̀, ṣùgbọ́n ẹ̀ tí ì miss tán pátápátá, ẹ ra gan pa sí ojú móhùnmáwòrán yín, nítorí pé bàbá mi, ẹ̀ bàbá wa nínú Olúwa, Ọ̀nà Àrà, wọ́n sì wà ń kalẹ̀. Bàbá Ọ̀nà Àrà sì wà ń kalẹ̀, wọ́n sì wà ń digbí. Wọ́n ṣẹ̀ fẹ́ wọnú iṣẹ́ ìránṣẹ́ lọ ni. Wọ́n sì tún sọ àwọn ìtàn kan fún wa, wọ́n sì tún tẹ̀síwájú. Bàbá wa, ẹ kú kalẹ̀ lórí ètò.
Ẹ ṣé, olóòtú.
Ẹ kú iṣẹ́, ẹ kú iṣẹ́ takuntakun.
Ẹ ṣé,
Bóyá ká gbé ọ̀rọ̀ Ọlọ́run náà ńlẹ̀ báyìí, ká tẹ̀síwájú.
Ọ̀dà.
Ọlọ́run tó ní ọ̀rọ̀ àti agbára orí ọ̀fẹ́.
Kábíyèsí.
Kò sẹ́ni tó lè sọ, ẹ̀yin lẹ máa sọ látinú ènìyàn. Torí ẹ sọ pé ẹ kì í gbé ilé tó fọwọ́ kọ́, pé nínú ènìyàn lẹ̀ ń gbé. Tó bá rí bẹ́ẹ̀, pẹ̀lú orí ọ̀fẹ́ àti ọwọ́ yín, fún àwọn tó ń wò mí tí wọ́n ń gbọ́ mi nílé, ìyálà ènìyàn wà ní dùbúlẹ̀ àìsàn, ilé rẹ̀ ti dàrú, iṣẹ́ ẹ̀ dàrú, bí ọ̀rọ̀ yẹn ṣe ń jáde, ọwọ́ ọ̀rọ̀ yẹn kó máa tú sílẹ̀.
Àmín Jésù.
Olótú, àkórí ọ̀rọ̀ Ọlọ́run tá a máa gbọ́, àánú ló kàn.
Àánú ló kàn.
Àánú ló kàn.
Àánú ló kàn.
Gbogbo ìgbé ayé ènìyàn lónìí, ibi àánú ló yẹ kó dúró sí. Ọ̀pọ̀ ń gbàdúrà, àgbà láàárọ̀, àgbà lọ́sàn-án, àgbà lálẹ́. Ẹlòmíì jókòó sórí òkè, ó dẹ̀ gbàdúrà títí, kò rí nǹkan kan, nítorí pé àánú ò tí ì dọ́dọ̀ rẹ̀.
Àánú ìdọ́dọ̀.
Ẹ jẹ́ ká wo Ọlọ́run dáadáa. Ọlọ́run àánú ni Ọlọ́run wa. Nígbà tí Rèbékà lóyún àwọn ìbejì, Bíbélì jẹ́ kó yé wa yẹn ọ̀rọ̀ Ọlọ́run. Ó ní àwọn ọmọ yìí, oyún ò tí ì pé oṣù 7, wọn ò tí ì mọ ibi tàbí rere. Ṣùgbọ́n Ọlọ́run padà sọ pé orílẹ̀-èdè méjì ló wà nù Rèbékà. Ó ní ẹ̀gbọ́n ni yóò sì máa sin àbúrò. Àánú nìyẹn. Ohun tó ń wá lónìí ò kọjá àánú. Ohun tí mo rí nínú ìgbé ayé àwọn ènìyàn nípa Ọlọ́run, nípa Kristi, a ti fẹ́ sọ ẹ̀sìn di ẹ̀sìn. Òun ni ò jẹ́ ká lè rí ọwọ́ Ọlọ́run tó bó ṣe ká rí Ọlọ́run. Ọlọ́run wà bákan náà. Ayé kò lè bàjẹ́, ènìyàn ló lè bàjẹ́, nítorí pé ènìyàn kọ́ ni Ọlọ́run kórìíra bí kò ṣe ẹ̀ṣẹ̀ tó ń gbénú ènìyàn. Ìgbà tí ẹ̀ṣẹ̀ ti lè fi wọbẹ̀, bí ìwọ náà tó wà lé tó ń gbọ́ mi, ó kó aṣọ sínú yàrá ìfipamọ́, ó débẹ̀, ikán ti jẹ gbogbo aṣọ, kò fọwọ́ kan yàrá ìkáṣọpamọ́, ó wá kó aṣọ, ó ló máa máa lò ó, ó máa kórìíra ibẹ̀ yẹn tó rò ti gbàgbọ́ pé wọ́n ti fi ọwọ́ kàn. Ẹnìkan ń ṣàmì, ẹni tó rò pé ó fọwọ́ kàn ẹ́, orí ni orí ilé ìyá, ilé bàbá, ọ̀rẹ́ ni, aládùúgbò, ibi iṣẹ́, wòlíì, ọkùnrin, obìnrin, oṣó ni, àjẹ́ ni, emèrè, àbíkú, àgbàlagbà, lórúkọ Jésù, àánú já ọgbà lọ́wọ́ wọn.
Àmín Jésù.
Ibi tí ọmọkùnrin yẹn ti rí àánú gbà nìyẹn, Jákọ́bù. Ó dandan kí wọn náà rí àánú gbà. Bí a bá wo ìgbé ayé wa nínú ìrìn àjò wa níbi tá a bá a dé lágbàáyé lórílẹ̀‐èdè yìí, àánú la nílò.
Àánú la nílò.
Ọ̀pọ̀lọpọ̀ bishop, reverend, wọ́n ti gba ọ̀pọ̀ àdúrà. Bíbélì wí pé irú àwẹ̀ tí mo yàn kọ́ ní èyí. Ó ní ẹ̀yin ń gbà àwẹ̀ fún ìjà àti asọ̀. Ó ní nítorí ẹ̀ ń béèrè, ẹ ò rí gbà.
Olúwa.
Ẹ̀ ń wá kiri, kò tó yín lọ́wọ́. Ẹ kanlẹ̀kùn, a ò ṣí. Nínú ìwé Matthew, lẹ́nu Jésù Olùgbàlà, ó ní ẹ béèrè, ẹ ó rí gbà.
Ẹ ó rí.
Ẹ kanlẹ̀kùn, a ó ṣí. Ẹ wá kiri, ẹ ó dẹ̀ rí. Kí ló wá mú wa tá à ń béèrè, tá à ń kanlẹ̀kùn, tá à ń wá kiri, tá à rí gbà? Kọ́kọ́ wo ara rẹ pé níbo ló wà. Kọ́kọ́ wo ara ẹ pé ta ni wọ́ gangan fúnra ara ẹ. Fáráò lòun máa pa gbogbo ọmọkùnrin ní ilẹ̀ Íjíbítì. Ó gbìyànjú àti pa Mósè torí pé ó jẹ́ ẹni tọ́lọ́run máa padà lò, ẹni tọ́lọ́run máa lò níwọ náà. Àánú wọ́n tọ́ fóṣù 6, ẹkún ẹ̀ ò jẹ́ kára àdúgbò gbádùn, kọ́ má bàa pa àwọn òbí ẹ̀ hun apẹ̀rẹ̀, wọ́n gbé síbẹ̀, wọ́n lọ sọ sódò. Ó bọ́ sí ọwọ́ àánú, kì í ṣe ọwọ́ ọmọbabìnrin Fáráò ló bọ́ sí. Ẹ̀mí àánú ló wọnú ọmọbabìnrin Fáráò. Ó lágbára àti pé kó sọ sí agbami. Ó lágbára àti pé kó bẹ́ orí ẹ̀. Ó lágbára àti pé kó dáná sun. Ṣùgbọ́n nítorí pé gbà tí Mósè ti wà nú apẹ̀rẹ̀ èṣù, àánú wà pẹ̀lú ẹ̀. Oh my God! Ọmọbìnrin yẹn ní kọ́ ọmọ ọ̀dọ̀ ń lọ gbé wá. Ó nígbà tó máa gbé Mósè jáde, ó ní kó lọ wá alágbàtọ́ kan, ìyá ẹ̀ ni wọ́n tún lọ pè. Àánú máa dá padà sí ìgòrí tàbí tó tún máa ràn lọ́wọ́.
Àmín Jésù.
Ohun tí mò ń sọ nìyí. Bí a bá dúró, bí a bá wo Rahabu panṣágà, kò lọ sí church, kò gbàdúrà, kò gbàwẹ̀. Mi ní ò gbọ́dọ̀ lọ sí church, mi sọ pé ò gbọ́dọ̀ gbàdúrà, kó kàn máa béèrè pé Olúwa, má jẹ́ há sọ́wọ́ àjèjì wòlíì.
Olúwa, má jẹ́ há sọ́wọ́ àjèjì
Tí gbé ní sórí àtẹ tí sọ̀yàn di atarodo àti tòmátò àtàlùbọ́sà.
Ọlọ́run.
Ìyẹn ló kún ayé nísìnyí. Ìwé Timothy wípé ní ìkẹyìn ọjọ́, ìgbà ewu yóò dé. Àwọn ènìyàn máa lọ wá olùkọ́ fúnra ara wọn tí ó máa sọ ìfẹ́ ọkàn wọn.
Bẹ́ẹ̀ni sà.
Ìfẹ́ ọkàn rẹ ò lè yọ. Ìfẹ́ ọkàn Sọ́ọ̀lù ló pa padà. Ìdààmú ni Sọ́ọ̀lù ló bá jáde ńlẹ̀ bàbá ẹ̀, ó lọ wá kẹ́tẹ́kẹ́tẹ́. Ṣùgbọ́n ó wá débì kan, ó ní òun máa nídìí wòlíì, pé ẹ jẹ́ ká béèrè pé aríran kan ń gbé ìlú yìí.
Ẹ jẹ́ ká béèrè ibo ló ń gbé. Kó tó di pé Saul ní ìpinnu yẹn lọ́kàn, Ọlọ́run ti pe wòlíì Samueli. Samueli, mo máa fi ọkùnrin kan hàn lọ́la, da òróró sí orí ẹ̀, òun ni yóò jọba Ísírẹ́lì. Ìran Kúṣì ò jọba rí. Gbọ́, ìwọ tó ń gbọ́ mi nínú ilé, níbi iṣẹ́, gbọ́, okòwò ẹ tó dojú dé yẹn, lórúkọ Jésù, àánú á gbé ọ dìde.
Àmín Jésù.
Bá mi ń gbanú afẹ́fẹ́ sọ̀rọ̀. Ò ń rí mi lójúkojú gẹ́gẹ́ bí wòlíì. Lóòótọ́ ni wòlíì wà. Bí ọ̀pọ̀ wòlíì àṣebàjẹ́ ṣe wà ní ayé ìgbà Èlíjà, bẹ́ẹ̀ náà ni wọ́n wà lónìí. Báwo la ṣe fẹ́ dá wọn mọ̀? Ó lè dá wọn mọ̀ tààrà, torí wọ́n á sọ ìran tí ò jẹ́ tiẹ̀ fún ẹ. Wọ́n á dẹ̀ tó gbé ọ pamọ́. Ẹni oní kó gbé ọ jáde, ẹni tọ́lọ́run ní kó lọ tú kẹ́tẹ́kẹ́tẹ́ lẹ̀ tó tún so kẹ́tẹ́kẹ́tẹ́. Gbọ́, ìwọ tó ń gbọ́ mi nílé lónìí, àánú nìkan ló lè ṣe. Ráhábù panṣágà kan ṣoore ní ìwọ ìka ènìyàn.
Àánú ló lè ṣe.
Bó rọ́mọ lọ́mọ wàá gbáǹkó, bó rí nǹkan nìkan wàá bàjẹ́. Wọn ò gbọ́dọ̀ wọṣọ tó dáa lójú ẹ. Ẹ̀mí ẹ̀gàn, ẹ̀mí ojú kòkòrò, ẹ̀mí tiẹ̀ nìkan ò kúrò nínú ayé ẹ. Ibo làánú ti fẹ́ ṣiṣẹ́ fún ọ? Ìwà ìwòran rẹ, o ti fi gbé ẹni tọ́lọ́run gbé dìde, o ti gbé ṣubú. Kí ló fẹ́ gbà mẹ́? Padà sọ́dọ̀ Ọlọ́run nísinsìnyí kó o lè rí àánú gbà.
Padà.
Tá a bá wo Psalm 51 verse 1, ó ní, "Ọlọ́run, ṣàánú fún mi."
Ọlọ́run ṣàánú fún mi.
Lọ́jọ́ kan, ìṣẹ̀lẹ̀ kan ṣẹlẹ̀.
Yes, sir.
Ẹ̀yin ọmọ Ọlọ́run tẹ́ ń gbọ́ mi nílé, èmi ò mọ nǹkan tó ń là kọjá. Mi ò mọ nǹkan tó jẹ́ ogun tó dojúkọ. Láti dúró ti Ọlọ́run, kó o má dúró ti ènìyàn, ó ṣe pàtàkì. Mo máa ń sọ fún àwọn èèyàn, tó o bá ti rí èmi bàbá ọ̀nà àrà, kọ́kọ́ lọ gbàdúrà nípa mi pé ṣé Ọlọ́run máa lò mí fún ọ? Ṣé arẹ́nijẹ wòlíì ni mí? Ṣé mo ní ìbẹ̀rù Ọlọ́run? Láti ọdún tí iṣẹ́ Olúwa ti bẹ̀rẹ̀, ẹnìkan ò kú mbẹ̀. Wọn ò fọbẹ́ gbẹ̀bí èèyàn, wọ́n máa gbé èèyàn, ó dẹ̀ máa bí i láyọ̀.
Wá ṣeun.
Toró ní iṣẹ́ abẹ àkọ́kọ́ tá ò rí pa ẹ̀ lára ènìyàn ní Ọlọ́run. Ẹ wo ibi tí ayé dé lónìí. Pásítọ̀ máa sọ fún wa ní kó lọ ṣe operation, ní lè dọ́mọ yẹn bí. Iṣẹ́ kí ló gbà nígbà tí Bíbélì ọ̀rọ̀ Ọlọ́run wà lọ́wọ́ ẹ̀? Kò kú ṣe padà sábúlé kó lọ join ní ibi tán bí sí padà. Máa gbọ́, ìṣòro rẹ̀ yẹn pọ̀ jù ọ lọ, mo mọ̀. Nínú ìṣòro ni a ti yọ Saul ló fi di ọba ní ohun tí ò lérò.
Ó pọ̀ o.
Ó dáàrin kan, ọ̀rọ̀ Ọlọ́run wípé Ọlọ́run sọ pé ó ha kéré ńgbà tí mo ní kan sọ ọ́ dọba. Kí ló dé tó ṣìwàhù? Ìwọ tó ń ṣìwàhù, ìwọ tó ń ṣi ọ̀rọ̀ sọ, tó mọ Ọlọ́run. Lótìtọ́ ni Ọlọ́run wà, lódodo ni Ọlọ́run rán ọmọ bíbí ẹ̀ Jésù Kristi wá sínú ayé. Òun ní àánú. Tó o bá ń gbọ́ àánú, Jésù ní àánú. Ó ń bá àwọn èèyàn sọ̀rọ̀ nínú ìwé Jòhánù, àwọn àgbà Júù àti Sadusí. Gbà tó débì kan, wọ́n ní a lè gbọ́ tiẹ̀, irú ọmọ Abrahamu ni wá. Ó ń tẹ̀yìn bá jẹ́ irú ọmọ Abrahamu, ó ní ẹ̀yìn máa ṣe ìfẹ́ Abrahamu. Ó sì mọ torí pé tí èṣù ní, ó ní ẹ̀ wá gbọ́ dáadáa. Ó ní òun Jésù ti wà kí Abrahamu tó wà. Wọ́n ní kí ló ń ṣe ẹ́? Ó tún bẹ̀rẹ̀, ọmọ àlè, ìwọ ọmọ kékeré, ọmọ ọdún mélòó? Ó ní nígbà tí àwọn ọmọ Ísírẹ́lì wà ní aginjù, ó ní òun ní àpáta tó wà níwájú àti ẹ̀yìn wọn. Oh my God, ẹnìkan gbọ́ mi dáadáa. Ìpè sọ pé àánú fọwọ́ kàn ọ́ láàárọ̀ yìí.
Àmín Jésù.
Àánú yanjú ọ̀rọ̀ rẹ.
Àmín Jésù.
Ìwọ náà pariwo, àánú gbé mi jáde.
Àánú gbé mi jáde.
Ah, nínú ọ̀rọ̀ yìí, kí n tó dánu dúró, arábìnrin kan bẹ, Bíbélì wípé kò lọ́mọ, pé opó ni, ó dẹ̀ bí ọmọ ẹyọ kan.
Yes, sir.
Lọ́jọ́ kan, èṣù bá pa ọmọ ẹyọ kan yẹn mọ́ ọ lọ́wọ́. Làwọn kan bá dẹ̀ dìde. Bí àánú ṣe wà ní àwọn abánikáàánú wà o. Abánikáàánú yàtọ̀ sí àánú o. Bẹ́ẹ̀ ni abánisunkún, ananilẹ́gba wàhálà, agbóúnjẹ lọ́wọ́ ẹni, gbé oúnjẹ ajálẹ̀ ni lọ́wọ́, amúnikúrò nù yàrá, múni lọ sáàrin ọjà.
Olúwa o. Jésù Kristi. Bàbá
Àánú máa gbà ó tiṣẹ́tiṣẹ́ lọ́wọ́ wọn.
Àmín Jésù.
Ìkànnì tí mo wà yìí lónìí, a ó gbúrò rẹ̀ ní gbogbo àgbáyé.
Àmín Jésù.
Bẹ́ẹ̀ ni, obìnrin yẹn ó wá, ó ti lọ sìnkú ọmọ yẹn. Àwọn èèyàn ti ń lọ, wọ́n ń sun ẹkún. Ọ̀pọ̀ tó ń sun ẹkún, 2% wọn ẹ̀rín ni wọ́n ń rín.
Wọ́n yín mú.
Wọ́n yín omu sí i, wọ́n ní kí ló gbé dání nígbà tó ọmọ yìí ò tí ì kú ńkọ́? Wọ́n ṣe ń lọ, obìnrin yẹn ń sun ẹkún láàárín obìnrin tó ń lọ bíi 200. Ọkùnrin wà ń bẹ̀ ni wọ́n ń lọ. Bó ṣe ń lọ, ó kàn pàdé olùgbàlà. Ìyẹn la rí nínú ìwé ìrere ti Luke orí 7 láti ẹsẹ̀ 11. Olótùú.
Yes, sir.
Ó sì ṣe ní ijọ́ kejì, ó lọ sí ìlú kan tí a ń pè ní Náínì. Àwọn púpọ̀ nínú àwọn ọmọ ẹ̀yìn rẹ̀ sì ń bá a lọ àti ọ̀pọ̀ ìjọ ènìyàn. Verse 12: bí ó sì ti súnmọ́ ẹnubodè ìlú náà, sì kíyèsí, wọ́n ń gbé òkú kan jáde, ọmọ kan ṣoṣo náà tí ìyá rẹ̀, ó sì jẹ́ opó.
Kábíyèsí Ọlọ́run.
Ọ̀pọ̀ ìjọ ènìyàn ìlú náà sì wà pẹ̀lú ẹ̀. Ní ẹsẹ̀ 13, nígbà tí Olúwa rí àánú ṣe é.
Àánú ṣe.
Sọ pé àánú mi kò ṣe Ọlọ́run lónìí.
Àánú mi kò ṣe Ọlọ́run lénìí.
Ọlọ́run kò ṣàánú ayé mi.
Ọlọ́run kò ṣàánú ayé mi.
Ẹ̀yin abánikáàánú, ẹ ṣubú lulẹ̀.
Ẹ̀yin abánikáàánú, ẹ ṣubú lulẹ̀.
Nígbà tá a dé ẹsẹ̀ 14, ó ló sì wá. Ẹsẹ̀ 13, nígbà tí Olúwa sì rí àánú rẹ̀ ṣe, ó sì wí fún un pé, má sọkún mọ́.
Má sọkún mọ́.
Tí ò bá dá ẹkún yẹn dúró, iṣẹ́ ìyanu yẹn ò ní ṣẹlẹ̀.
Kò ní ṣẹlẹ̀.
Ó Ọlọ́run gbọ́n ju ènìyàn lọ.
Bẹ́ẹ̀ ni sà.
Ọlọ́run ju ogun ayé ẹ lọ.
Bẹ́ẹ̀ ni o.
Ó ju ohun tó da ìdílé ẹrú lọ.
Ó jù ú lọ
Ó ju ohun tí ò jẹ́ kọ́mọ yẹn gbọ́ràn sí ẹ lẹ́nu lọ.
Ó jù ú lọ.
Ọlọ́run yẹn ju àìsàn tó ń ṣe ọ lọ.
Kábíyèsí.
Ọlọ́run yẹn ju ìdààmú òru tàárọ̀ àti tọ̀sán lọ.
Ó jù ú lọ o.
Ọlọ́run yẹn ju ohun gbogbo lọ. Ọlọ́run tó ju ohun gbogbo nínú ohun gbogbo, àánú wí pé ẹkún rẹ̀ yí padà di ẹ̀rín.
Àmín Jésù.
Bíbélì wípé bí Jésù sọ fún ọmọbìnrin pé má sọkún mọ́, lẹ́sẹ̀kẹsẹ̀ ẹ̀mí àánú wọnú ẹ̀, ó dáwọ́ ẹkún dúró. Nígbà tá a dé ẹsẹ̀ 14, ó sì wá, ó sì fi ọwọ́ tó àga pósí náà, àwọn tí ń rù sì dúró jẹ́. Ó sì wí pé, ọ̀dọ́mọkùnrin, mo wí fún ọ, dídé.
Dìde.
Kò ní ẹjọ́ bẹ́ẹ̀ ni tó ru pósí yẹn rò. Kò sí nǹkan tó kan olùgbàlà pẹ̀lú ẹ̀, torí pé àánú ni. Òun dẹ̀ mọ̀ pé ó gbọ́dọ̀ jí dìde.
Bẹ́ẹ̀ni.
Ó kàn fi ọwọ́ kan pósí, kò fọwọ́ kan ẹni yẹn. Magnet dẹ̀ ìmúdẹ̀ mú ẹni yẹn mọ́lẹ̀.
O.
Ìmúlẹ̀ ohun rere tí ó pariwo rẹ fún gbogbo ènìyàn lórúkọ Jésù, ó yá, Ọlọ́run kò fi sára rẹ.
Àmín Jésù.
Nígbà tá a dé ẹsẹ̀ 15, níbi tí ń ti dánu dúró, ẹni tí ó kú náà sì dìde jókòó, ó bẹ̀rẹ̀ sí í fọhùn, ó sì fà lé ìyá rẹ̀ lọ́wọ́.
Yes sir. Kábíyèsí Ọlọ́run.
Kò sí ipò tó lè wà lónìí, iṣẹ́ ẹ̀ tó dòkú, ọmọ ẹ tí ò gbọ́ràn, ọkọ ẹ tó jáde ńlé, márèjì rẹ tí ò nítumọ̀, okòwò tó yáwó gúrúmì nápò àtàṣíà tó jẹ báńkì lówó, tó jẹ́ gbèsè náà kó tó bẹ̀rẹ̀, wọ́n ti ń gbà lọ́wọ́ rẹ.
Kábíyèsí Bàbá o. Olúwa o.
Àpáta ayérayé, àánú wọ ìlú yẹn.
Àpáta ayérayé.
Ó ní, Pétérù, lọ ju ìwọ ọwọ́ ẹ sínú odò, ẹja tó bá ti kọ́kọ́ mú, lọ san owó orí èmi àti ẹ. Gbọ́, ohunkóhun tí ọ̀rọ̀ yìí bá lọ́wọ́ ẹ, bí iṣẹ́ kékeré, owó kékeré, Ọlọ́run tó sọ wọ́n dọ̀pọ̀ ní Samaria, ó yá, àánú mú kó bú jáde.
Olúwa o. Àmín Jésù.
Ẹnìkan ń ṣàmì lókè lọ́hùn. Arábìnrin yẹn ń ṣàmì níbi tó gbé wà. Wọ́n tẹ́ ẹ sílé ìwòsàn yẹn, ó dẹ̀ ń ṣàmì. Alágbára tó lódìjọ́ tó ń bá gbomijé lójú ẹ lòun máa tó padà.
Olúwa o.
Lórúkọ Jésù, àánú já ọgbà lọ́wọ́ ẹ̀.
Àmín Jésù.
Àánú já ọgbà.
Àmín.
Àánú ràn ọ́ lọ́wọ́.
Àmín Jésù.
Àánú gbé ọ sókè.
Àmín.
Nítorí náà, ẹ jẹ́ ká máa gbàdúrà fún orílẹ̀-èdè Nàìjíríà pé kí Ọlọ́run kó fi àánú dáhùn, kí Ọlọ́run kó padà bẹ orílẹ̀-èdè yìí wò, kí Ọlọ́run kó fi àánú gbé àwọn tiẹ̀ dìde, kí Ọlọ́run kó fi àánú fọhùn, torí orílẹ̀-èdè tó ń ṣàn fún wàrà àti fún oyin ni, ilẹ̀ tó dára jùlọ ní gbogbo ilẹ̀kilẹ̀.
Yes, sir. Àmín. Àmín Jésù. Àmín. Oyin ni.
Kí ló dé tó fi rí báyìí? Àwọn abánikáàánú ni.
Olúwa o.
Abánikáàánú, wọ́n á tì ọ́ síbi tí ò yẹ kó lọ. Àwọn abánikáàánú ni, wọ́n á gbé ẹgbàá ibi tí ò yẹ kó gbà. Àwọn abánikáàánú ni, ẹ̀mí búburú á wọnú wọn.
Olúwa o.
Gbogbo bí Júdásì ṣe pẹ́ lẹ́yìn Jésù tó, nítorí pé a ò rí kà pé Jésù pé Júdásì. Ọ̀rẹ́ ni ìyá Jésù àti ìyá Júdásì. Abala ọ̀rẹ́ yẹn ló bá dé ọ̀dọ̀ iṣẹ́ ìránṣẹ́, ó dẹ̀ ṣubú nítorí pé kò sí Ọlọ́run nínú ayé ẹ̀. Ojú kòkòrò ní òun ló gbà lọ́wọ́ gbogbo àwọn tó pera àwọn oníránṣẹ́ Ọlọ́run lónìí.
Ojú
Ẹlòmíà lọ káṣọ wọ̀, agbékọ́là sọ́rùn, àkọ́là tó wà lọ́rùn ajá lóṣòdì. Ó lè fi kọ́là sọ́rùn, apààyàn fi sọ́rùn, àdẹ̀pẹ̀rẹ̀ ẹ̀ ní pásítọ̀. Àjínde àti ìyè, àmì tó ní kí àánú ó sá fún ìwọ tó ń gbọ́ mi, ẹ̀jẹ̀ májẹ̀mú ti ọ̀dọ́ àgùntàn, ó yẹ kó ṣí àmì yẹn kúrò.
Lórúkọ Àmín.
Aṣọ àánú rẹ tó bá ti ya tẹ́lẹ̀, ọ̀run tún rán padà.
Àmín.
Bàtà àánú dẹ́sẹ̀ rẹ, oúnjẹ àánú dẹ́nu ẹ.
Àmín. Àmín.
Gbogbo àwọn ọmọ tó bí, àánú á bá ọ yanjú wọn.
Àmín.
Àánú á tọ́jú wọn, á tọ́jú ilé rẹ, á tọ́jú orílẹ̀-èdè yìí.
Àmín. Àmín. Àmín.
Oh, Kaftan TV.
Yes sir.
Mo wọ bí fún ìgbà àkọ́kọ́. Ẹ̀mí Ọlọ́run àwọn wòlíì, màmá mi ní orí 14 tó ń bímọ ni mo tó dúró. Ó dà ti lọ́dún 14 òyìnbó nílé ọkọ kan. Àwọn agbára fini ṣòfò, gbogbo agbára fiṣẹ́ ṣòfò tó bá dúró ti Kaftan TV, lórúkọ Jésù, àánú tì yín dànù.
Àmín Jésù.
Àánú tó sọ fún Dáfídì pé ó máa ṣẹ́gun Goliath, ó dẹ̀ ṣẹ́gun ẹ̀. Gbogbo ẹ̀yin tẹ́ ń gbọ́ mi, ẹ ó ṣẹ́gun ìrìn àjò.
Àmín Jésù.
Orílẹ̀-èdè wà ṣẹ́gun ìdààmú, wà ṣẹ́gun wàhálà.
Àmín. Àmín.
Èwo obìnrin tó ń rọbí lọ́wọ́ yẹn, wọ́n náà máa ṣe CS fún ọ.
Lórúkọ Jésù, kí dókítà yẹn tó dé, àánú mú ọ bí wẹ́rẹ́.
Àmín Jésù.
Ò ń gbọ́ mi nínú ilé, kò síbi tó ò ti dé. Ó ti momi orí òkè, ó mu ti pẹ̀tẹ́lẹ̀, ó mu tagijù, ó mu tinú hogi.
Olúwa o.
Wọ́n ti ẹni kó lọ kó yàgbẹ́, wọ́n tún lò fún ọ. Síbẹ̀síbẹ̀ ò lóyún. Àánú rèé.
Àánú ti dé.
Lógbòlógbò 70 ọdún, mọ̀mọ́ Sarah ó lóyún padà.
Bẹ́ẹ̀ni.
Máa gbọ́, ṣé Maria nìkan ní sisi nígbà náà? Àánú wá rí. Gbọ́ ohun tá a mú kúrò lára rẹ tó fi róyún ní, àánú dá padà, ó yá finú ṣoyún.
Lórúkọ Jésù. Àmín Jésù.
Ó yá fẹ́ ìgbọ́mọpọ̀n.
Àmín.
Wá yin Ọlọ́run.
Àmín.
Ó ti yin Ọlọ́run.
Àmín.
Lábẹ́ ìrìn àjò tó wáyìí, ò ní jẹ̀bi.
Àmín.
Àánú darapọ̀ mọ́.
Àmín.
Àánú á máa bọ̀ gbé.
Àmín.
Olúwa kó súre fún yín.
Àmín.
Kó dẹ̀ ṣàánú fún yín.
Àmín.
Okòwò rẹ̀ dìde.
Àmín Jésù.
Ẹni jẹ́ ń gbèsè tó ní àfi tó bá sunkún lòun á tó fún ọ. Agbára ìtúsílẹ̀ ó yá kó tú ọkàn rẹ̀ kó wá sanwó yẹn fún ọ.
Àmín Jésù.
Wàá máa yin Ọlọ́run.
Àmín.
Bẹ́ẹ̀ ni yóò sì rí.
Àmín.
Ìdílé tó ti dàrú yẹn, àánú kó tó padà.
Àmín Jésù.
Márè tó máa ṣe ní ọ̀sẹ̀ tó ń bọ̀, ò ní ṣe tán kí mọ́tò pa ọ́.
Àmín Jésù.
Ò ní ṣe tán kán dẹrù ibi sínú ẹrù ìgbéyàwó rẹ.
Àmín Jésù.
Àánú ò máa bá wa gbé.
Àmín.
Máa bá wa rìn àjò.
Àmín.
Máa bá wa lọ.
Àmín.
Ká lè máa yin Ọlọ́run àánú.
Àmín.
Jésù Olúwa wa.
Àmín, àmín, àmín lórúkọ
Olóòtú, ẹ jẹ́ ká ṣe hallelujah mẹ́ta. Hallelujah, hallelujah, hallelujah.
Hallelujah. Amen.
Amen.
Ẹ kúṣẹ́ Olúwa sá.
Thank you, ma.
Olúwa máa ṣagbára dọ̀tun.
Àmín Ọlọ́run.
Lágbára Ọlọ́run. Ẹ ní dẹni àwátì ní kò pẹ́ kò pẹ́.
Àmín àtẹ̀yin náà.
Ẹ ní dàbí Sọ́ọ̀lù tó bọ́ lọ́rùn rìn tó wá padà sẹ́yìn nígbà ogbó.
Àmín, àmín, àmín Ọlọ́run. Àmín, àmín.
Bàbá wa, ẹ jẹ́ ń ṣe báyìí torí àsìkò wa tiẹ̀ ti sáré gan ni.
Ìyá, ìyá.
Àwọn ibi tí àwọn aráalé tilẹ̀ bá ń pàdé lórí ẹ̀rọ ayélujára, bóyá Facebook, tí bí àwọn tó fẹ́ tẹ àtẹ̀jíṣẹ́ ṣọwọ́ sí yín tàbí Instagram yín.
Ẹ olótú, ọ̀rọ̀ yín dáa.
Yes, sir.
Nígbà tí àwọn nǹkan wọ̀nyí wáyé náà láyé bàjẹ́. Ọ̀pọ̀ agbọ́ wa lórí rédíò, 419 ló pọ̀ jù tó ń pè wá. Àìmọye èèyàn tó ti sẹ́ẹ̀tì fún mi láti gbá mi.
Torí ẹ̀ làwa ò tiẹ̀ ṣe kí n pe ẹ̀rọ ìbánisọ̀rọ̀.
Ṣùgbọ́n èmi ò ń ṣojú kòkòrò o, bedroom slippers mi ò lè gbá. Ó ti ní jẹ́ kí ohun tó ní ó tó ọ.
Bẹ́ẹ̀ni.
Ṣùgbọ́n nípa oore ọ̀fẹ́ Ọlọ́run, tẹ́ ẹ bá gbà mí láàyè, mo ṣẹ̀ fẹ́ padà wá sórí YouTube, Instagram and Facebook.
Ẹ tí ì sí lórí Facebook báyìí.
Mo wà, mo tún yọ padà ni. Mo wà, mo tún yọ ni. Mo wà. Tí n bá ṣí fóònù mi, ẹ̀rọ oríṣiríṣi, ẹ̀hún jóná ni, ẹ̀ train ló kọlu òun, ó kéde yọjú káràn ẹ̀ lọ́wọ́, á nínú account number lòun máa send.
Ah.
So ìyẹn mo láti fẹ́ bá dé, olótú.
Ẹ̀rọ.
Mo la fẹ́ bá dé. Mo rántí ìránṣẹ́ Ọlọ́run kan, mi ò ní dárúkọ ẹ̀, tó wá lọ́dún kan, ẹ̀ bàbá Olúwa ní kò wá iṣẹ́ ìránṣẹ́. Ìgbà tí a máa rí pápá ń jó ni. Mo lóò wò mí dáadáa, mo ti dénú ayé ó ti pẹ́. Tí n bá lè sọ nípa ìtàn ayé wẹ́ẹ̀ tiẹ̀, ìjà bàbá Awólọ́wọ̀ àti Akíntọ́lá, ó dẹ̀ wo ọjọ́ yẹn sẹ́yìn.
Bẹ́ẹ̀ dẹ̀ rẹ́ ṣe lè dàbí àyọ̀ǹgẹ̀.
Ah, olóòtú, orí ọ̀ nígbà kan tẹ́ ẹ bá rí mi nígbà tí mo lọ ra aṣọ kàtàngúà, mo gbẹ bí ẹni tó àṣé mi ò kó èdè, àṣé àánú ò tí ì dé ni.
Bẹ́ẹ̀ni.
Ó ní ojú mi dán ọkàn mi balẹ̀, ojú mi dán ọkàn mi balẹ̀. Olóòtú, ojú mi dán ọkàn mi balẹ̀, ẹ̀mí mímọ́ làṣírí ẹwà mi. Tó bá ti dé, ó dé.
Bẹ́ẹ̀ni.
Ìgbà tó dé bá Sára lálejò, ó lóhun tó ń wò ṣe nǹkan oṣù mọ́, kò sí nǹkan tó kàn ẹ́ nípa ìgbà àti àkókò. Ọlọ́run ló ní ìgbà àti àkókò. Ó menstruate mọ́, kò sí nǹkan tó kàn Ọlọ́run.
Bẹ́ẹ̀ni.
Tí ẹni pé ó fẹ́ ṣàánú ẹ.
Ó fẹ́ ṣàánú.
Nítorí pé ó fẹ́ ṣàánú mi lẹ́sẹ̀ rójú mi báyìí, olóòtú.
Bẹ́ẹ̀ni sà, ẹ ṣeun sà, àdúpẹ́ lọ́wọ́ Ọlọ́run torí pé ó fẹ́ ṣàánú àwa ni o, lọ́lọ́run ṣe gbé ẹ̀yin wá o, ah, bàbá wa àti àwọn tó wà nílé. Ó dá wa lójú pé ẹ ti rí gbogbo ìbùkún tẹ̀ ti rí gbà lénìí, á jẹ́ àjẹmọ́nú fún yín. Bí bàbá sì ti sọ wọ́n ní pé a máa máa rí àwọn lórí Kaftan Television Yorùbá lọ́pọ̀lọpọ̀ gbà, àwa sì ti gbà á bẹ́ẹ̀ torí gbà bẹ̀rẹ̀ ètò yìí wọ́n sọ fún wa, wọ́n ní gbogbo bó bá ṣe ń wù wá lọ́kàn wa náà ní ká ṣe máa sọ.
Bẹ́ẹ̀ni, olóòtú.
A sì ti wọ́n pé àṣẹ sì ti gùn ún bẹ́ẹ̀ yẹn. Kí dùn kó pọ̀ sókè òun náà ní ọbẹ̀ oge, bí àwọn Yorùbá bọ́ ṣe máa ń sọ nìyẹn. Ṣùgbọ́n mo mọ̀ yí pé gbogbo ogun ọjọ́ pípẹ́ nínú ayé yín tó ti fi ẹsẹ̀ fẹ́ kò tún ní gbérí mọ́ lórúkọ Jésù Kristi. Orúkọ tèmi Ọlá Ọ̀nàbàjọ, Ayọ̀olúwa ṣeunlá fún mi, aláṣàkẹ́ tiyín gangan tẹ́ ẹ fẹ́ràn náà ni. Tẹ́ bá ní ọ̀rọ̀ kan tẹ́ fẹ́ bá èmi sọ, ẹ bá mi sọ lórí gbogbo social media mi @Ọ̀nàbàjọ Ọláwálé.
@Ọ̀nàbàjọ́ Ọláwálé. Tó bá jórí Kaftan Television Yorùbá lẹ ti fẹ́ bá wa sọ̀rọ̀, @KaftanTVYorùbá, ẹ tẹ gbogbo èròǹgbà yín ṣọwọ́. Gbogbo ẹ̀ náà la máa rí tá a sì máa fún yín ní èsì tó dáa. Bá ti wá ń sọ pé a kú ìsinmi ológo, ọ̀pọ̀ ẹ̀ náà la máa ṣe láṣẹ Ọlọ́run bá. Òun náà là ń sọ pé ó dàbọ̀, ó tún dìgbà kan náà. Bá wa, ẹ bá mi ju àṣẹ ọ̀rọ̀ ẹyọ kan ẹ̀ náà ká fi juwọ́ sí àwọn aráalé.
Ọlọ́run tó mú ọ wáyé ní ọjọ́ kan tẹ́nikẹ́ni ò dẹ̀ mọ ìṣẹ́jú tó máa wọnú ayé, alágbára tó dúró pé òun máa rán ẹ padà ní ọjọ́ tóun òun, ọba tó gba Ẹ̀sìkáyà lọ́wọ́ ikú ọfà yẹn, lórúkọ Jésù, àtiwọ́ àtọmọ ọkọ àtaya iṣẹ́ rẹ̀, ọ̀run ajá ọgbà.
Àmín.
Ó ń lọ sí ilẹ̀ májẹ̀mú. Oṣù àṣeyọrí làwà yìí, kò tí ì parí olóòtú, oṣù keje wàá ṣe àṣeyọrí.
Àmín Jésù.
Èmi pẹ̀lú rẹ̀ ó tún pàdé láyọ̀ nínú Jésù.
Àmín.
Thank you and God bless you.
Amen. Ẹ ṣeun sá. Bye bye.
Ètò ìjíròrò òwúrọ̀ ló tún gbòde.
Ètò yìí ló
Ẹ jẹ́ máa fi eléyìí kí yín káàbọ̀, kí n sì tún máa fi kí yín pé ẹ kú àmójúbà.
Ètò tó kọ́ni lọ́gbọ́n, tó fúnni lóye, ó gbàṣà lárugẹ. Ètò ìjíròrò òwúrọ̀.
Ètò yìí ló ní ládùn ṣẹ́gbọ́.
Kaftan Television yẹn máa wò.
Ìjíròrò òwúrọ̀.
Gbogbo ìkan pàtàkì láwùjọ lẹ máa bá níbẹ̀. Gbogbo ohun tẹ́ fẹ́ mọ̀ nípa wọn ni wọ́n máa sọ.
Most of àwọn ọmọ tó wà talented, tó ní a lot láti offer society.
Ẹ máa wo ìjíròrò òwúrọ̀.
Pẹ̀lú Ọlá Ọ̀nàbàjọ́ lórí Kaftan Television Yorùbá, níbi tá a ti ń ṣàfojúsùn ayé tó rẹwà.
Àkọ́tún ètò ìjíròrò òwúrọ̀ lórí Kaftan Television Yorùbá tiyín.
Ẹ má yí kúrò ńbẹ̀ o.
Ẹ máa wo Kaftan.